Dáadáa. Ó ní fídíò brother wa Oríyọmí Hamzat kan tí mo rí, tí mo máa play fún yín sìn, tí gbogbo wa máa rí. Ẹ jẹ́ n wò bóyá fídíò yẹn bá mo ti gbé wọlé síbí. Tí n bá tí gbé wọlé, kí n lè ráyè gbé wọlé torí mo ti upload ẹ̀. Ẹ̀yin èèyàn mẹ́jọ, ẹ bá mi share ètò yìí. Ṣe rí fídíò yìí, kì í ṣe pé bá mo fẹ́ fi tàbùkù brother wa Oríyọmí Hamzat o, no, ṣùgbọ́n mo fẹ́ fi bá ẹ̀yin ènìyàn wa tẹ́ ẹ̀ sì ní lọ́kàn láti máa dìbò fún olóṣèlú, ẹ̀yin mo fẹ́ fi bá sọ̀rọ̀. Lẹ́yìn èèyàn wa tí ẹ ṣì ń ní lọ́kàn, tẹ́ ẹ ṣì ń wò pé 2023 ṣe pé ọ̀tọ̀ ni pé Trump ń bọ̀, ó ti yé, ọ̀tọ̀ ni pé ẹ̀yin kan sì dúró nídúró pé a sì fẹ́ dìbò, because ẹ̀yin kan sì ń wò níwò pé PDP ò dáa, tí APC bá bọ́ bẹ̀ ló máa sunwọ̀n, ó ti yé. In the first place, ṣe mọ̀ pé tó bá jẹ́ wípé ibi tí ò ti ṣe wípé àwọn aráabí ti kà wá, wọn ò kà wá kún, a ò já mọ́ nǹkan kan, ṣe mọ̀ pé àti wípé ìyà tó ti pa everybody lórí, ìpọ́njú táwọn aráabí ti fi pọ́n everybody lójú, ṣe mọ̀ pé APC ò yẹ lẹ́ni tó yẹ kó tún sọ̀rọ̀ pé òun fẹ́ dìbò, kí gbogbo ẹ̀yin èèyàn dẹ̀ sá débẹ̀ kẹ́ tún máa dìbò fún, látàrí pé ọmọ wa ni, ọmọ dòná ọmọ wa ni ọ̀pọ̀lọpọ̀ yín fi jáde láti dìbò fún Tinubu. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ fẹ́ wò ní o pé ṣèbí APC ni Buhari tẹ́ fi la gbogbo nǹkan tí ẹ là kọjá, ṣe mọ̀ pé APC pẹ̀lú gbogbo nǹkan tí APC ṣe nínú ìjọba tó ṣe nínú ìjọba, ṣe mọ̀ pé kò yẹ kẹ́ ẹ tún sọ pé ẹ fẹ́ dìbò fún Tinubu? Ṣùgbọ́n torí pé ẹ wò ní o pé ọmọ yín ni, ọmọ yín ni, òun lẹ fi dìbò fún, ó ti yé. Now, tẹ́ bá tún wá wò pé APC ò dáa now, wọn ò dáa, wọn ò ṣe dáadáa ń sìn, bóyá torí pé ó fẹ́ kúrò lọ́wọ́ ọmọ yín, àbí ẹ wá máa wò pókè, ta ló tún bọ̀? PDP ni, ẹ̀já tún dìbò fún PDP. Èmi àròlé wa ń sọ fún yín pé àti PDP àti APC, in tó ṣẹlẹ̀ nígbà ayé Buhari àti Tinubu, ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún everybody yín. Ìgbà ayé Jonathan náà, ó yẹ kó jẹ́ ẹ̀kọ́. Ká tẹ̀ sọ pé Buhari àti Tinubu yìí, òun ló yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún wa láti fi hàn wá wípé kò sí nǹkan kan tó ń jẹ́ òṣèlú mọ́ bí kò ṣe wípé ìfìyàjẹni àti ìpayín kékeré inú wọn. Now, fídíò tí mo fẹ́ play fún yín yìí, ẹ jẹ́ mú fídíò yẹn, òun ló máa wá fi ìdí ọ̀rọ̀ mi yìí múlẹ̀ láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn olóṣèlú yìí gangan gangan ni wọ́n ń pinlẹ̀ gbogbo nǹkan tí ìbáàwù kẹ́ ẹ máa pariwo ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí. Ẹ jẹ́ n wá fídíò yẹn, ẹ jẹ́ n wá fídíò yẹn. Mo gbà pé mo ti gbé fídíò ẹ̀ ò lélẹ́yìí. Ok, ẹ jẹ́ kí n ṣe báyìí, ó máa wá ń sìn. Now, mò ń jẹ́ kó yé yín láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé fídíò tí mo fẹ́ play yìí, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ wò dáadáa. Brother wa Oríyọmí Hamzat ni wọ́n lọ sí ìlú yẹn ní side ibì kan, ní side ibì, wọ́n máa dárúkọ ìlú yẹn, side ẹ̀, ó dà pé side Kwara State náà mo ṣe rí bẹ̀tẹ̀ tún máa gbọ́ ń bí. So Oríyọmí Hamzat tí wá ń campaign, ó ń campaign fún ẹ wípé kí wọ́n lọ ṣe kíni, kí wọ́n lọ gba voters card wọn láti dìbò fóun. Mo fẹ́ kẹ́ ẹ wo àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu Oríyọmí Hamzat gẹ́gẹ́ bí olóṣèlú. Ṣàpọ̀ olóṣèlú ni, so ọ̀rọ̀ olóṣèlú náà ládẹ̀ sọ ń bí kọ́mọ́dé pé Oríyọmí Hamzat, no, Oríyọmí Hamzat ti di olóṣèlú torí òun náà fẹ́ gbégbá governor, ó fẹ́ gbé àpótí ìdìbò, ó fẹ́ di governor, òun la fi ń sọ̀rọ̀ wọn. So olóṣèlú, wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn ènìyàn. Now, àwọn ènìyàn wo ni bàbá yìí lọ sọ́dọ̀ ẹ̀ láti lọ máa bá sọ̀rọ̀? Màá fẹ́ kẹ́ wo àwọn ènìyàn yẹn, àwọn ènìyàn tí bàbá yìí lọ bá láti máa bá sọ̀rọ̀, màá fẹ́ kẹ́ ẹ wò. Then àwọn ọ̀rọ̀ tí bàbá yìí sọ, màá fẹ́ kẹ́ ẹ try láti gbọ́. Tẹ́ ẹ bá wá gbọ́ tán, mò ń padà bọ̀ wá sọ̀rọ̀ lé lórí ẹ̀, mò ń padà bọ̀. Ẹ jẹ́ kí n fi fídíò yẹn sí. Ẹ jẹ́ farabalẹ̀ dáadáa fún fídíò yìí kẹ́ ẹ lè mọ̀ dáadáa ìdí tí àwa yìí tá a fi ń pariwo fún yín àti ìyà àti ìpayín kékeré tẹ̀ ń là kọjá lọ́wọ́lọ́wọ́, kẹ́ ẹ lè mọ̀ bó ṣe ń lọ. Now, fídíò yẹn mo fẹ́ fi sí fún yín yìí o. Ẹ jẹ́ ká ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa o. Mo fẹ́ kí ẹ fi etí balẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ fetí balẹ̀ dáadáa gbọ́ fídíò tí mo fẹ́ play. Ẹ fetí balẹ̀ dáadáa. Oríyọmí Hamzat rèé.
lọ́dọ̀ àwọn ènìyàn wọ̀nyí tó ń campaign bí òun ṣe máa di governor Ọ̀yọ́ State ní 2027? Àwọn wo ló lọ bá? Àwọn ọ̀rọ̀ wo ló sọ? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Brọ́dà wa olóṣèlú, ìyẹn Oríyọmí Hamzat, ẹ bá wa gbọ́rọ̀ yìí.
Mọ̀ pé màálù wà níbì kan, wọ́n ń sọ̀rọ̀ security, àwọn Fúlàní ni wọ́n wà ń bẹ̀, tí Àmọ̀tẹ́kùn ò sí bẹ̀ débi ọlọ́pàá. Wọ́n ta kí lẹ́yìn bá mi sọ tí n bá wá kígbe lórí rédíò nìyí. Wọ́n mọ̀ pé màálù wà níbì kan, wọ́n ń sọ̀rọ̀ security, àwọn Fúlàní ni wọ́n wà ń bẹ̀, tí Àmọ̀tẹ́kùn ò sí bẹ̀ débi ọlọ́pàá. Wọ́n ta kí lẹ́yìn bá mi sọ tí n bá wá kígbe lórí rédíò nìyí. Wọ́n wà wá, wọ́n làwọn bá yín ṣe. Tọ́ bá ti wá bá yín ṣe tọ́lẹ̀tì àbẹ́ gbẹ́ omi fún yín, omi ìbá kan omi fọ́sẹ̀ kan, wọ́n wà pé àwa náà lè tún dìbò fún o. Ẹ wọ́n pé ìjọba wa lọ́wọ́ á gbẹ fún yín báyìí o, lẹ́bàá tó dìbò fún ẹ again, ìyá wa bẹ̀rẹ̀ wò. Ẹ wà nílé lẹ́nu ọ̀gbẹ́ abẹ́gbẹ́gbẹ́ wò kan fún ẹjọ́ nìyí, wọ́n tún lẹ́kọ̀ọ́ wọn mọ́. Àwọn onílù yóò tún jójójó ń gbọ́nà gbọ́n bá wá sí i. Ọ̀yọ́ fẹ́. Ṣùgbọ́n torí pé ẹ̀sìn bẹ́ẹ̀ yóò bá ní òsín bẹ́ẹ̀ oníbò wọn ṣe pín wọn rántí yìí ni. Ẹ jọ̀ọ́, tá a bá ti wá ṣe tán, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ mọ̀ pọ̀ lórí àmọ́ lé mọ́ bí ẹ wà bí ẹ bá sọ fún wa. Ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ mọ̀ ṣe ṣètò rẹ̀, bẹ́ẹ̀ ṣe wá pọ̀ tó, ọ̀pọ̀lọpọ̀ nu yóò ní káàdì.
Ọdún yìí kò wọ́n á ti ṣẹ́ńjì ayé gbàgbá ni bàbá.
Mo fẹ́ fa àwọn èèyàn mi lé yín lọ́wọ́. Ṣé ẹ ní ìgbà tẹ́lẹ̀ fẹ́ ránṣẹ́ sí mi yẹn, mo fẹ́ kí iṣẹ́ ó ti parí kó tó dìgbà náà. Research mi sọ fún mi pé ẹ ní Òkè Ògùn, Fúlàní ẹ less than 40%, àbí tẹ́ ẹ bá tún dìbò ṣe ẹ tó bẹ́ẹ̀ lóòótọ́? Ẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá gbọ́, níbi tí 40% bá dìbò sí, tí wọ́n wà lẹ́nu, tí wọ́n wà recognize wọn nínú ìjọba yẹn, ṣé wọn ò ti ṣàbòsí? Wọ́n ṣàbòsí. Ṣùgbọ́n lọ́dún yìí, mo fẹ́ kíbò ẹ ní 2027, mo fẹ́ kíbò yín gan ju tẹ́ ẹ ti ń dì tẹ́lẹ̀ lọ. Mo fẹ́ fa àwọn èèyàn mi tí wọ́n wà nílé yín lọ́wọ́. Ẹni tí ó bá tí ì gba káàdì rárá, wọ́n wà, wọ́n register yín. Ẹ wọ́n kó tí wọ́n bá register yín online, wọ́n á wá kó yín lọ sí INEC office tó wà ní local government. Ibẹ̀ ni wọ́n ti ya fọ́tò tẹ́ẹ̀tì tẹ̀ka. Tẹ́ bá ti ya fọ́tò tẹ́ tẹ̀ka, ó ti tán. INEC ni ó kéde pé káàdì ti jáde o. Tí wọ́n bá ti wá ló jáde, bí ẹ ṣe gbà á, àwọn èèyàn mi tó wà níbí náà, wọ́n ó tún ṣiṣẹ́ pẹ̀lú yín. Torí ẹ̀ mo ṣe ní mo fẹ́ lára yín àwọn tó yẹ pé àwọn náà mọ wọrú aṣọ yìí, àwọn náà mọ dérú fìlà yìí. Tí mo bá ti dé bí, àwọn náà làwọn náà mọ kémi náà káàbọ̀. Gbogbo tí ń lọ, àwọn náà wọ́n mọ sọ fún yín. Ẹ̀yin lẹ́ fi wọ́n lẹ̀, àjọ wà, àjọ dẹyọ, káàjọ máa ṣe é. So gbogbo káàdì yẹn, wọ́n tẹ́ ẹ bá ti gbà á, ẹ mọ̀ bí ó ṣe tẹ àwọn èèyàn yìí lọ́wọ́. Tí káàdì bá ti wá wà lẹ̀, ẹ wá fáìlẹ̀. Ẹ̀yin náà wá mọ̀ yípadà o. Èké ti dáyé àṣà àdákù. Mo gbọ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀yin Fúlàní, ọ̀nà kan ṣoṣo ibìkan tẹ́ ẹ bá ń lọ ni fẹ́nu yín kò kọ́ yàtọ̀. Ẹ jọ̀ọ́, jẹ́ kẹ́nu yín ó kò lórí eléyìí, kẹ́yìn náà lè má bí tí wọ́n mọ̀ fọwọ́ lọ sẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ká pa inú pọ̀. Wọ́n ń gbowó bọ̀ o, wọ́n bọ̀ àgbowó fún yín o tí wọ́n fi sàn yín o.
Ìdìbò à ń gbà sílífàsì gbáráìsì yìí.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Lẹ́yìn owó, ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀ níyẹn, I tell you, wọ́n ó lè dọ̀la kẹ́ẹ̀kan rí kí wọ́n ṣe. Ẹ̀tàn ni o.
Oríyọmí dé.
Ẹ̀tàn ni wọ́n ní ṣe jù bá ń lọ́n ti wọn, ṣùgbọ́n tí wọ́n bá wá ṣe é, ẹ kí wọn káàbọ̀, ẹ jẹ́ wọn ó ṣe é. Bí wọ́n fẹ́ gbómi fún wa, thank you. Ah, ẹ máa ń gbọ́ àgídìgbò. Ẹ tí wọ́n bá fẹ́ gbẹ́ kànga fún wa báyìí, tí wọ́n bá gbẹ́ bọ́wọ́ fún wa, ẹ jẹ́ wọn gbé. Ṣùgbọ́n ẹ mọ̀ pé táwọn ó ṣe làwọn ṣe, èyí tèmi ó ṣe Ọ̀tọ̀ ni tèmi yẹn ni ó continue, ṣùgbọ́n tí ẹ bá ní wọn padà, ẹ sáà mọ́ gbẹ́ mọ́ lọ, ẹ mọ́ lọ. Ìbò tẹ́ ẹ ti dì ní ẹ wá san fún yín, kì í ṣe tuntun. Bẹ́ẹ̀ ni, kódà bí wọ́n bá fún wọn lówó, owó ètò ẹ ti dì ní ẹ wá fún yín. Eléyìí ẹ fẹ́ ṣe ti yín gangan báyìí, kájọ ṣe kádẹ̀jọ débẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́ nípa voters card yẹn. Ṣé ẹni bá ṣe pọ̀ tó yìí, tá a bá ka iye wa, tá a bá jẹ́ 500 níbí, tá a bá ka iye wa, tá a jẹ́ 500 níbí, tó bá jẹ́ pé èèyàn 10 ló ní voters card, èèyàn 10 yẹn péré léèyàn o. Gbogbo ohun tó kù pátá kò èsè èèyàn bí ó ṣe rí nu o. Kó jẹ́ pé wèrè ló ní voters card tó ní làákàyè òní, àsìkò òbò yẹn, wèrè ló làákàyè, ó làákàyè wèrè. So ẹ dákun, voters card yẹn ó wà bẹ́ẹ̀, ẹ omú tiẹ̀ lọ, wọ́n máa mú lọ.
Ọ̀gá. Wọ́n ti múra wa dání.
So sẹ́ẹ̀rí bó ṣe yọ sókè yẹn? Ókè, ẹ máa gbọ́ o, àwọn olóṣèlú ò léwu. Sẹ́ẹ̀rí bó ṣe yọ sókè tọ̀nà sí wa? Tó bá jẹ́ pé wọ́n wà bí wọ́n mọ̀ ẹ̀rẹ́jú mọ́ ni, wọn ò ní bọ̀wọ̀ fún sẹ́ríkì tó, torí wọ́n mọ̀ pé ìkẹ́ lọ́kàn tó fi lè dìbò fáwọn ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, sẹ́ẹ̀rí lọ́wọ́ tá a wà lọ́ parí ní December o, registration parí December. Gbogbo tá a bá lè ṣe láàrin òní sí December, ẹ jẹ́ àkọ́kọ́ ṣe é kí káàdì wa yẹn ti wà dáadáa kó tó dìgbà ní tá a fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan. Wọ́n mọ̀ pé màálù wà níbì kan, wọ́n ń sọ̀rọ̀ security, àwọn Fúlàní ni wọ́n wà níbẹ̀ tí Àmọ̀tẹ́kùn ò sí. Wọ́n mọ̀ pé màálù wà níbì kan, wọ́n ń sọ̀rọ̀ security, àwọn Fúlàní ni wọ́n wà níbẹ̀ tí Àmọ̀tẹ́kùn ò sí níbẹ̀ débi ọlọ́pàá. Wọ́n ta kí náà bá mi sọ tí n bá wá kígbe lórí rédíò nìsín, wọ́n wà wá, wọ́n làwọn bá yín ṣe. Tí wọ́n bá ti wá bá yín ṣe tọ́lẹ̀tì àbí wọ́n gbé omi fún yín, omi ìbá kan omi fọ́sẹ̀ kan, wọ́n wà pé àwa náà ni ẹ tún dìbò fún o, ẹ wọ́n pé ìjọba wa lọ́wọ́ á gbẹ fún yín báyìí o, lẹ́bàá tó dìbò fún yín. Wọ́n mọ̀ pé.
Ẹ má bínú sí mi, mo mute ara mi ni, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, fídíò tí ẹ̀ ń wò yìí, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, tí mo ní bàbá wa, brọ́dà wa Oríyọmí Hamzat, tí wọ́n jẹ́ olóṣèlú, táwọn náà ń du ipò láti gba governor, láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo ní wọ́n wà láwùjọ àwọn kan, wọ́n ṣe campaign fún wọn. Àwùjọ àwọn wo ni? Àwùjọ àwọn Fúlàní. Sẹ́ríkì wọn lẹ́rí tó wọ white tó jókòó yẹn, sẹ́ríkì wọn ni wọ́n jókòó yìí, tí wọ́n ń campaign fún wọn láti yí pé kí wọ́n lè gba káàdì ìdìbò. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, mo kàn fẹ́ kẹ́ ẹ bá mi listen sí lẹ́ẹ̀kan péré sí kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ yìí.
Màálù wà níbì kan, wọ́n ń sọ̀rọ̀ security, àwọn Fúlàní ni wọ́n wà níbẹ̀ tí Àmọ̀tẹ́kùn ò sí níbẹ̀ débi ọlọ́pàá. Wọ́n ta kí náà bá mi sọ tí n bá wá kígbe lórí rédíò nìsín, wọ́n wà wá, wọ́n làwọn bá yín ṣe. Tí wọ́n bá ti wá bá yín ṣe tọ́lẹ̀tì àbí wọ́n gbé omi fún yín, omi ìbá kan omi fọ́sẹ̀ kan, wọ́n wà pé àwa náà ni ẹ tún dìbò fún o, ẹ wọ́n pé ìjọba wa lọ́wọ́ á gbẹ fún yín báyìí o, lẹ́bàá tó dìbò fún ẹ again, ìyàwó àbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ wò. Ẹ wà ń lé lẹ́nu ọ̀gbẹ́ abẹ́gbẹ́gbẹ́ wò kan fún ẹjọ́ nìyí, wọ́n tún lẹ́kọ̀ọ́ wọn mọ́. Àwọn onílù yóò tún jójójó ń gbọ́nà gbọ́n bá wá sí i. Ọ̀yọ́ fẹ́.
Ọmọlúwàbí pọ́nbélé owó ìyẹn lọ́wọ́ Ọlọ́run.
Torí pé ẹ̀sìn bẹ́ẹ̀ yóò bá ní òsín bẹ́ẹ̀ oníbò wọn ṣe pín wọn rántí yìí ni. Ẹ jọ̀ọ́, tá a bá ti wá ṣe tán, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ mọ̀ pọ̀ lórí kò àmọ́ lé mọ́ bí ẹ wà bí ẹ bá sọ fún wa. Ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ mọ̀ ṣe ṣètò rẹ̀, bẹ́ẹ̀ ṣe wá pọ̀ tó, ọ̀pọ̀lọpọ̀ nu yóò ní káàdì.
Ọdún yìí kò àti ṣẹ́ńjì ayé gbà kan ní bàbá.
Mo fẹ́ fa àwọn èèyàn mi lé yín lọ́wọ́. Ṣé ẹ ní ìgbà tẹ́lẹ̀ fẹ́ ránṣẹ́ sí mi yẹn, mo fẹ́ kí iṣẹ́ ó ti parí kó tó dìgbà náà. Research mi sọ fún mi pé ẹ ní Òkè Ògùn, Fúlàní ẹ less than 40%, àbí tẹ́ ẹ bá tún dìbò ẹ ṣe ẹ tó bẹ́ẹ̀ lóòótọ́?
Ajú bẹ́ẹ̀ lọ.
Ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ajú bẹ́ẹ̀ lọ sà.
Ẹ wá gbọ́, níbi tí 40% bá dìbò sí, tí wọ́n wá lẹ́nu, tí wọ́n wá recognize wọn nínú ìjọba yẹn, ṣé wọn ti ṣàbòsí? Wọ́n ṣàbòsí. Ṣùgbọ́n lọ́dún yìí, mo fẹ́ kíbò ẹ ní 2027, mo fẹ́ kíbò yín gan ju tẹ́ ẹ ti ń dì tẹ́lẹ̀ lọ. Mo fẹ́ fa àwọn èèyàn mi tí wọ́n wà nílé yín lọ́wọ́. Ẹni tí ó bá tí ì gba káàdì rárá, wọ́n wà, wọ́n register yín. Ẹ wọ́n kó tí wọ́n bá register yín online, wọ́n á wá kó yín lọ sí INEC office tó wà ní local government. Ibẹ̀ ni wọ́n ti ya fọ́tò tẹ́ẹ̀tì tẹ̀ka. Tẹ́ bá ti ya fọ́tò tẹ́ tẹ̀ka, ó ti tán. INEC ni ó kéde pé káàdì ti jáde o. Tí wọ́n bá ti wá ló jáde, bí ẹ ṣe gbà á, àwọn èèyàn mi tó wà níbí náà, wọ́n ó tún ṣiṣẹ́ pẹ̀lú yín. Torí ẹ̀ mo ṣe ní mo fẹ́ lára yín àwọn tó yẹ pé àwọn náà mọ wọrú aṣọ yìí, àwọn náà mọ dérú fìlà yìí. Tí mo bá ti débì, àwọn náà làwọn náà mọ kémi náà káàbọ̀. Gbogbo tí ń lọ, àwọn náà wọ́n mọ̀ sọ fún yín. Ẹ̀yin lẹ́ fi wọ́n lẹ̀, àjọ wà, àjọ dẹyọ, káàjọ máa ṣe é. Tó gbogbo káàdì yẹn, wọ́n tẹ́ ẹ bá ti gbà á, ẹ mọ̀ bí ó ṣe tẹ àwọn èèyàn yìí lọ́wọ́. Tí káàdì bá ti wá wà lẹ̀, ẹ wá fa ilẹ̀. Ẹ̀yin náà wá mọ̀ ìyípadà o. Èké ti dáyé àṣà àdákù. Mo gbọ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀yin Fúlàní, ọ̀nà kan ṣoṣo ibìkan tẹ́ ẹ bá ń lọ ni.
Ó yàtọ̀.
Fẹ́nu yín kò kọ́ yàtọ̀.
Yes.
Ẹ jọ̀ọ́, jẹ́ kẹ́nu yín ó kò lórí eléyìí, kẹ́yìn náà lè má bí tí wọ́n mọ̀ fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ká pa inú pọ̀. Wọ́n ń gbowó bọ̀ o, wọ́n bọ̀ àgbowó fún yín o tí wọ́n fi sàn yín o.
Ìdìbò à ń gbà sílífàsì gbàràsì yìí.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Lẹ́yìn owó, ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀ níyẹn, I tell you, wọ́n ó lè dọ̀la kẹ́ẹ̀kan rí tí wọ́n ṣe. Ẹ̀tàn ni o.
Oríyọmí dé.
Ẹ̀tàn ni wọ́n ní ṣe jù bá ń lọ́n ti wọn, ṣùgbọ́n tí wọ́n bá wá ṣe é, ẹ kí wọn káàbọ̀, ẹ jẹ́ wọn ó ṣe é. Bí wọ́n fẹ́ gbómi fún wa, thank you. Ah, ẹ máa gbọ́ àgídìgbò. Ẹ tí wọ́n bá fẹ́ gbẹ́ kànga fún wa báyìí, tí wọ́n bá gbẹ́ bọ́ọ̀wọ̀ fún wa, ẹ jẹ́ wọn gbé. Ṣùgbọ́n ẹ mọ̀ pé táwọn ó ṣe làwọn ṣe, èyí tèmi ó ṣe ọ̀tọ̀ ni, tèmi yẹn ni ó continue. Ṣùgbọ́n tí ẹ bá ní wọn padà, ẹ sáà mọ̀ gbẹ́ mọ́ lọ, ẹ mọ́ lọ. Ìbò tẹ́ ẹ ti dì ní ẹ wá san fún yín, kì í ṣe tuntun. Bẹ́ẹ̀ ni, kódà bí wọ́n bá fún wọn lówó, owó ètò ẹ ti dì ní ẹ wá fún yín. Eléyìí ẹ fẹ́ ṣe ti yín gangan báyìí, kájọ ṣe kádẹ̀jọ débẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́ nípa voters card yẹn. Ṣé ẹni bá ṣe pọ̀ tó yìí, tá a bá ka iye wa, tá a bá jẹ́ 500 níbí, tá a bá ka iye wa, tá a jẹ́ 500 níbí, tá a bá jẹ́ pé èèyàn 10 ló ní voters card, èèyàn 10 yẹn péré léèyàn o. Gbogbo ohun tó kù bá pátá kò èsè èèyàn bí ó ṣe rí nu o. Kó jẹ́ pé wèrè ló ní voters card tó ní làákàyè òní, àsìkò òbò yẹn, wèrè ló làákàyè, ó làákàyè wèrè. Tó ẹ dákun, voters card yẹn ó wà bẹ́ẹ̀, ẹ orún tiẹ̀ lọ, wọ́n máa mú lọ.
Ọ̀gá. Wọ́n ti múra wa dá.
So sẹ́ni bó ṣe yọ sókè yẹn, ókè, ẹ máa gbọ́ o, àwọn olóṣèlú ò lè wò. Sẹ́ni bó ṣe yọ sókè tọ̀nà sí wa, tó bá jẹ́ pé wọ́n wà bí wọ́n mọ̀ ẹ̀rọ jùmọ̀ ni, wọn ò ní bọ̀wọ̀ fún Sẹ́ríkí tó, torí wọ́n mọ̀ pé ìkẹ́ ẹyọ kan tó fi lè dìbò fáwọn nù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, sẹ́rí lọ́wọ́ tá a wà yọ parí ní December o.
Registration parí December. Gbogbo tá a bá lè ṣe láàrin òní sí December, ẹ jẹ́ àkọ́kọ́ ṣe é kí káàdì wa yẹn ti wà dáadáa kó tó dìgbà ní tá a fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan. Wọ́n mọ̀ pé màálù wà níbì kan.
Ẹ̀yin èèyàn wa, Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́ ọ̀rọ̀ tí
Wọ́n ń sọ̀rọ̀ security. Wọ́n mọ̀ pé màálù wà níbì kan.
Ẹ gbọ́rọ̀ tí brọ́dà wa Oríyọmí Hamzat tí wọ́n sọ nínú fídíò yìí. Number one, mo fẹ́ kí gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire ká kíra wa kú oríire. Mo fẹ́ kí gbogbo àwa ọmọ káàárọ̀ oòjíire nílé àti lókè òkun, láwọn ọmọ káàárọ̀ oòjíire, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká kíra wa kú oríire. Ìdí tí mo fi sọ pé ká kíra wa kú oríire ni pé àṣírí àwọn olóṣèlú yìí, ó ti tú pátápátá sí wa lọ́wọ́. Gbogbo ìfìyàjẹni wọn, ó ti tú pátápátá sí wa lọ́wọ́. Anybody tó bá dúró ń sìn nídúró pé òun fẹ́ dìbò, ó ti mọ̀ wípé òun fún ara ẹ̀, kó tó di pé ó fẹ́ lọ dìbò yẹn, ó ti mọ̀ pé òun ti ta ọjọ́ ọ̀la ayé àwọn ọmọ òun, òun ti tà á. Anybody lọ́wọ́ tó bá sọ pé òun fẹ́ dìbò, ó ti mọ̀ pé ikú òun lọ́dọ̀ Fúlàní ló ti máa wá. Tí wọ́n bá jí gbé, Boko Haram á pa á. Anybody tó bá dìde ń sìn pé òun fẹ́ dìbò fún lóṣèlú, òun fún ara ẹ̀ ti mọ̀ pé in tóun fẹ́ ṣe yẹn, ọkùnrin ara ẹ̀ á ti máa sọ fún pé in tóun fẹ́ ṣe yìí ò dáa, kò tọ̀nà. So a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àṣírí wọn ti ń tú. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún wa lórí ayélujára yìí, tó jẹ́ ká rí lò, tó jẹ́ ká rí àwọn àṣírí yìí. Now, ẹ wo brọ́dà wa Oríyọmí Hamzat, nígbà tí wọ́n fẹ́ campaign, tó fẹ́ lọ campaign, tó fẹ́ lọ ṣe ìpolongo ìdìbò wọn, àwùjọ àwọn Fúlàní ni wọ́n lọ. Wọ́n dìídì lọ bá àwọn Fúlàní pé ẹ kó wọn wá, ẹ kó àwọn Fúlàní wá. Ó wá bá wọn ṣe ìpàdé. Ní ilẹ̀ Yorùbá ni wọ́n wà, ó dà pé side ibì kan ní Kwara State yẹn náà ni náà pè é, àbí mo máa find out bẹ̀ yẹn dáadáa. So ilẹ̀ Yorùbá leléyìí tẹ̀ ń wò yìí o, kì í ṣe ilẹ̀ Haúsá o, kì í ṣe pé ó lọ ilẹ̀ Haúsá o. Now, ẹ jẹ́ ká lọ lórí àwọn ọ̀rọ̀ tí brọ́dà wa yìí, ẹ jẹ́ ká lọ sórí àwọn ọ̀rọ̀ tí brọ́dà wa yìí sọ. Then lákọ̀ọ́kọ́, àwọn tí brọ́dà wa yìí bá ṣe meeting pọ̀, àwọn wo ni? Àwọn Fúlàní. Now, ẹ já kọ́ béèrè lọ, ẹ já bẹ̀rẹ̀ lára níbi lára ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ yìí ní kẹjá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Ta ni wọ́n lọ bá? Fúlàní. Ẹ jọ̀ọ́, ẹ já béèrè lọ́wọ́ ara wa, kí ni Fúlàní? Báwo ni wọ́n ṣe jẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí sí àwa ọmọ káàárọ̀ oòjíire? Kí ni iṣẹ́ Fúlàní? Ta ni Fúlàní sí àwa ọmọ káàárọ̀ oòjíire? Ṣé ẹ mọ̀ pé ibi tá a dé dúró lónìí yìí, àwọn Fúlàní yìí náà ló gbé wa débẹ̀, látàrí wípé wọ́n ń pa àwọn ènìyàn, látàrí wípé wọ́n pa àwọn wọ́n látàrí wípé wọ́n fẹ́ pa ẹ̀yà kan run, àbí àwọn people yẹn ni Oríyọmí Hamzat ni ó wá campaign fún sìn wípé kí wọ́n di ìbò fóun. Àwọn the same set of people yìí ni wọ́n tú Bánkọ́lé, tí wọ́n tú Òrékè. Àwọn Fúlàní tẹ̀ ń wò yìí ni wọ́n tú gbogbo ìlú ní Kwara State, láwọn people tí Oríyọmí Hamzat ń bá ṣe meeting. So mo kàn ní kí n fún yín ní nǹkan tí àwọn Fúlàní tí Oríyọmí Hamzat tó ń sọ wípé wọ́n jọ máa, torí ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní a jọ máa ṣe ìjọba yìí ni. Oríyọmí sọnù ọ̀rọ̀ ẹ̀, ó ní àjọ máa, ó ní tẹ́ ẹ bá ṣe, ẹ̀yin náà lè lẹ́nu nínú ìjọba. Ṣe mọ̀ pé ó sọ ọ̀rọ̀ onímọ̀ṣe repeat ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀mejì pé kẹ́ ẹ tún gbọ́ lẹ́ẹ̀mejì. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ tó bá wọn sọ ń bí, ó ní tó bá jẹ́ pé wèrè ló ní voters card tó dì í, pé wèrè yẹn ní olóríire, olójọ́mọ nílùú tó máa rí ìgbáyé gbádùn ní ìjọba. Ó láwọn yòókù yẹn wọn ń ṣènìyàn. Ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu olóṣèlú? Òun ni mo ṣe kọ́kọ́ dúpẹ́ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àṣírí wọn ń tú.
Ẹ gbọ́rọ̀ tí Oríyọmí Hamzat sọ. Ó ní ẹni tó bá dìde nínú àwọn tó dúró yìí, pé ẹni tó bá dìde tó bá gba voters card, kì í ṣe fóun nìkan o. Ó ṣàpọ̀ ó ń sọ nínú in tí wọ́n pè ní òṣèlú, tó ń pè ní politics, tí wọ́n fi ń ṣe ìjọba lé wa lórí. Ibẹ̀ ló ti mú ọ̀rọ̀ yẹn jáde o. Kì í ṣe pé báyọ̀ kọ̀ déédéé ń sọ fáwọn tó wà ńbẹ̀ pé ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti gba kínní, ó ti yé. Ó ń sọ nínú politics, nínú ètò ìṣèlú ló ti mú ọ̀rọ̀ yẹn jáde pé tó bá jẹ́ pé wèrè lẹni tó gba voters card tó dìbò, òun ní ènìyàn, àwọn yòókù yẹn wọn ń ṣe ènìyàn. That means to say àwọn yòókù yẹn máa jẹ ìyà, wọn á jẹ baba ńlá ìyà nínú ètò ìṣèjọba náà. Ó tún sọ̀rọ̀ yẹn, ó ní a máa rò pọ̀, ẹ̀yin Fúlàní, a máa lẹ̀ pọ̀. Ó tún sọ̀rọ̀ ẹ̀ síwájú, ó ní àjọ máa ṣe ìjọba yìí ni. Ẹ̀yin èèyàn mi, àjọ máa ṣe ìjọba yìí ni, kí ló túmọ̀ létí yín? Ó ń sọ fáwọn Fúlàní agbésùmọ̀mí, àwọn tí gbogbo Nàìjíríà ń sọ̀rọ̀ nípa wọn pé ẹ̀yà mẹ́ta tí wọ́n pè ní Yorùbá, Ìgbò, Haúsá wá, báwo ló ṣe wá di ẹ̀yà mẹ́rin tó wá di Fúlàní? Àbí láti 1960 ẹ̀yà mẹ́ta ni wá, nígbà tó di ṣé 2009 ní ká pé àbí ẹ́ now òun náà kì í tẹ̀ 1999 constitution àwọn ló kọ́ o. Ó ti yé ká gbà pé láti 1990 làwọn Fúlàní ti bẹ̀rẹ̀ sí ní wọ̀ wá láàrin, àbí? Now ó pèdè yẹn ń bẹ̀ yẹn ń sìn wípé àjọ máa ṣe ìjọba ni, pé àjọ ìjọba yìí ó pé ẹ̀yin Fúlàní àti Sẹ́ríkì, àjọ máa ṣe ìjọba ni. Kí ló, báwo ló ṣe sáǹdì létí yín? Ó jẹ́ kó yé wa ń bẹ̀ yẹn wípé gbogbo ìgbà tí àwọn pípù yìí bá fi ẹran jẹ oko nínú igbó, tó bá lọ sìn, nígbà tí Oríyọmí sìn ó ti wọ̀jọba, àwọn Fúlàní yìí wọ́n ń bẹ lára àwọn tó gba PVC gẹ́gẹ́ bó ṣe sọ. Ṣe pé àwùjọ àwọn Fúlàní ló wà, kì í ṣàwùjọ Yorùbá. Yorùbá bá tiẹ̀ máa wà mẹ́, wọn ò lè jù péréte, torí ó béèrè ńbẹ̀, ó ní ẹ̀yin Fúlàní ní ìlú tẹ́wà yìí, 40% ní wọ́n ní wọ́n jù bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ tó sọ pé ẹ̀yin Fúlàní, wọ́n ní ojú kan lẹ máa ṣe, ẹ wá o, tẹ́ ẹ̀ bá ṣe tòun kankan báyìí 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 ní ṣe wọ́n sọ pé à wọ́n jù bẹ́ẹ̀ lọ, pé wọ́n pọ̀, inú ẹ̀ dùn. Ó ti yé. Ó wá lo èdè yẹn pé àjọ máa ṣe ìjọba ni. Ó ti yé iṣẹ́ pé ó ti sọ fún wọn bẹ́yẹn. Now ìṣèjọba ẹ̀yẹn wá túmọ̀ sí pé tí wọ́n bá fi màálùú lọ nú oko àgbẹ̀, tí wọ́n bá jẹ oko, irú ẹni tó jẹ oko yẹn sì ọmọ Yorùbá ni wọ́n joko ẹ̀. Wọ́n wá lọ sínú ìjọba dìmánà yìí, ìyẹn Hamzat, pé ókè o bàbá àlọ. Mo ń sọ̀rọ̀ nípa pé bí gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ sí wa, ibẹ̀ mo ti gbé ń sọ̀rọ̀ yìí o. Náà wọ́n wá lọ bá pé bàbá, wọ́n fi ẹran jẹ oko o. Àwa jẹ́ kó yé wọn pé à ta ni ó fẹ́ràn jẹ oko? Fúlàní ni. Wọ́n á ní kán release Fúlàní yẹn kó máa lọ, because Sẹ́ríkì yẹn máa pè pé à àwa ni o, àwa ló wà ń bẹ̀ o, a máa settle ẹ̀ o, a máa ṣe kinní kan o. Wọ́n á ní kán yọ̀ǹda wọn kán máa lọ. Táwọn Fúlàní bá tún sọ pé wọ́n tún fẹ́ lọ sílùú bòmíì láti kógun jàlú míì, láti gba ilẹ̀ àbí gba anything, tí wọ́n bá bẹ̀rẹ̀, tó gómìnà bá wà ń bẹ̀ gẹ́gẹ́ bí dèmánà ilé tó wà ń bẹ̀ yìí, Abdulaziz, the same thing náà ló máa ṣẹlẹ̀. Wọ́n á tún wò pé ẹ fi wọ́n lẹ̀, àbí kọ́ tiẹ̀ kọ́kọ́ tí kọ́ ṣe bí pé wọ́n ò rí wọn. Ó ti yé. So n tí wọ́n jẹ́ tó ń sọ fún wa nìyẹn, because Fúlàní là ń pariwo wípé ó ń ṣe ikú pa àwọn ènìyàn ní Nàìjíríà. The same Fúlàní yẹn làwọn olóṣèlú sọ di bàbá tó yẹ pé tí wọn bá tí ì rí wọn, wọn ò tí ì ṣe campaign wọn. The same Fúlàní tá à ń sọ wípé wọ́n pa wá, wọ́n ṣe wá léṣe yìí ni Oríyọmí Hamzat sọ fún wọn pé àjọ máa ṣe ìjọba ni, àjọ máa lẹ̀pọ̀ ni, ẹ lọ gba PVC yín. Ó tún pèdè kan bẹ̀ yẹn, ó ní táwọn opponent òun bá wọlé o, wọ́n lè sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan, wọ́n lè fẹ́ gbówó wá, ó ní ẹ gba owó yẹn nítorí pé owó ìbò tẹ́ ẹ kọ́kọ́ dì ni wọ́n wá san yẹn. Láàrin yẹn, ẹ ti rí i pé politics ti di, ó ti di eré orí ìtàgé, ó ti di nǹkan tó yẹ pé kò sí pé bóyá a fẹ́ tùlú ṣe mọ́. Ó ti di pé ṣe fún mi kí n ṣe fún ẹni, tó o bá ṣe fún mi wàá jìyà. Dẹ̀ẹ́n tó bá ti di òtòṣèlú yẹn tán, kò sí pé bóyá wọ́n ní lọ́kàn láti máa tú ayé àwọn èèyàn ṣe, bí kò ṣe wípé ti tara wọn àtàwọn tí wọ́n lò láti dìbò wọlé fún wọn. Ẹ wo orú MC Olúọmọ, mo wo program ẹ̀ kan, ó jẹ́ kó yé àgbáyé pé lẹ́yìn ìyá òun, Tinubu ló kàn tó tún jẹ́ tó tún tó nẹ́ẹ̀sì sóhun. Ó ní gbogbo o pé nígbà tó ń ṣe campaign pé Aṣíwájú ò gbowó fóun, pé owó òun ó lo bíi, ó dà pé bá bíi kinní kan bílíọ̀n ló tiẹ̀ dárúkọ pé òun ná. Tá a bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fi owó yẹn ṣe nínú ètò ìjọba, ẹni tó fẹ́ dìjọba, kí ló fi àwọn owó tó lòun náà yẹn, kí ló fi ṣe? Ó fi ra àwọn èèyàn, ó fi ra gbogbo machineries, gbogbo nǹkan tó máa lò láti jẹ́ kí ètò yẹn ó work, àbí ní tó fi ṣe. Ó tún wá pe èdè kan, ó ní sìn, ó ní wọ́n rójú òun lẹ̀, ó ní tó bá ti di pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní dìbò fún aṣíwájú, ó létí òun ò gbọ́ nǹkan kan mọ́, ó lóun ò gbẹ́ ní tiẹ̀ mọ́ ńgbà yẹn. Ó ní bó ṣe tún máa wọlé lòun ṣe. Now, tá a bá béèrè lọ́wọ́ ara wa pé ta lMC Olúọmọ, gbogbo wa náà la mọ̀ pé òun ló lórí tọ́ọ̀gì Lagos State, pé tọ́ọ̀gì ni onímọ́tò ní tọ́ọ̀gì ni gbogbo wa mọ̀ sí. Tá a dẹ̀ mọ̀ pé àwọn ọmọ wa tó tún bọ̀ náà, tó bá tún máa gbọ́ story ẹ̀ náà, tọ́ọ̀gì àwọn politician náà máa mọ̀ sí. Ó ti yé yín. So bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà leléyìí náà ṣe rí. Bàbá yìí ń sìn báyìí, ó ń kó Fúlàní mọ́ra láwọn tá a mọ̀ wípé wọn ò wúlò fún wa láwùjọ, láwọn tá a mọ̀ wípé wọ́n lé ewu ńlá ni wọ́n jẹ́ fún wa ní community wa, ní gbogbo ibi tá a bá wà. Gbogbo wa la mọ̀ pé Fúlàní o, ewu ńlá ló jẹ́. Náà Oríyọmí wá ń sọ níwájú gbogbo wọn pé àjọ máa ṣe ìjọba ni. Ṣẹ́yìn náà ti rí àwọn tí wọ́n tùlú tó yẹ pé ẹlòmíì tó bá rí Fúlàní bá fẹ́ lè wọlẹ̀, àwọn olóko ò lè lóko, olódò ò lè rodò. Ṣùgbọ́n àwọn politician yìí sì tún sọ fún wa wípé àjọ máa ṣèlú ni, àti bandit àtàwọn tó wà níbí, àwọn Fúlàní yìí, àjọ máa ṣèlú ni, láwọn tá à ń sá fún, láwọn tí ò jẹ́ àroko, láwọn tí ò jẹ́ àrodò. So eléyìí fi hàn sí wa wípé àwọn olóṣèlú ò kí ẹ̀ nípa pé bóyá ètò ààbò kan ó wà fún wa àbí ètò ààbò kan gbọdọ̀ wà fún wa. Àwọn olóṣèlú yìí ò kí ẹ̀ nípa pé bóyá àwọn kan ń pa wá àbá àwọn kò pa wá. Òun ni àwa kan ṣe sọ pé kí Donald Trump máa bọ̀, tí wọ́n lọ organize protest ní Èkó, tó lọ organize protest l'Ékòó wípé kò gbọdọ̀ wá, nítorí pé wọn ò value ẹ̀mí wa. Àwọn olóṣèlú yóò value ẹ̀mí wa, because tó bá yẹ pé wọ́n value ẹ̀mí wa ni, kò yẹ kí àwọn olóṣèlú tún sì lọ máa lọ sí agbo àwọn Fúlàní láti lọ máa campaign lọ́dọ̀ wọn pé kó dìbò fún wọn. Dẹ̀ tó bá dìbò yẹn o, wọ́n jọ máa ṣe ìlú ni. Ṣé ẹ ti mọ̀ pé tó bá fẹ́ràn joko, àjẹgbé ni, tó bá pààyàn, àpagbé ni, tó bá ṣẹ́nìtì, àpagbé ni? Then ó tún eléyìí tún máa fi hàn wá wípé àwọn Fúlàní tí wọ́n wọlé gan, àwọn olóṣèlú ni wọ́n kó wọn wá látàrí pé kí wọ́n lè máa dìbò fún wọn, because wọ́n mọ̀. Òun ni ó ṣe pèdè kan lẹ́ẹ̀kan yẹn pé wọ́n sọ pé ẹ̀yin Fúlàní, pé ibi tẹ́ ẹ bá ti ń lọ lẹ máa kọjú sí, pé ẹ kì í dààyàn. Àwọn wọ́n dẹ̀ dá lóhùn, wọ́n dá lóhùn pé bẹ́ẹ̀ ni, àwọn ò ní dà ọ́, pé ibi tá à ń lọ náà la máa lọ. So ẹ̀yin èèyàn wa, mo fi fídíò yìí ń pàrọwà fún wa ni láti jẹ́ ká mọ̀ wípé olóṣèlú o, wọn kí ẹ̀ nípa ẹ̀mí wa àti dúkìá wa. Why tó fi jẹ́ wípé àwọn tá à ń sá fún láwùjọ, àwọn tí wọ́n fẹ́ràn joko, tí wọ́n pa bàbá wa, tí wọ́n pa ìyá wa nínú igbó, tí wọ́n bá màlúù sùn, tí wọ́n ń tà fún wa, tí wọ́n ń sọ fún wa, onímàlúù kan tó tiẹ̀ tó ṣe màlúù ẹ tún ẹ wo àrà. Màá fún yín ní ṣé mo ti gbé fídíò yẹn wọlé? Màá fún yín ní fídíò kan sìn. Ó ṣe yẹ kẹ́ ti rí fídíò yẹn, ó dẹ̀ ṣe ṣe kẹ́ má ì tí rí. Kẹ́ gbọ́ nǹkan tí Fúlàní yẹn sọ, kẹ́ gbọ́ nǹkan tí Fúlàní yẹn sọ, kẹ́ gbọ́ nǹkan, kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí Fúlàní yẹn sọ. Mo ń bọ̀ o, màá gbé fídíò yẹn wọlé sí tẹ́ máa rí, màá gbé wọlé sí tẹ́ máa rí. So kẹ́ ẹ lè mọ̀ pé àsìkò tá a wà yìí, àwọn olóṣèlú wọn ò kí ẹ̀ nípa wa sẹ́ẹ̀. Anything tó bá lè ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ ni. Mò ń try láti wá fídíò yẹn kí n lè play ẹ̀ fún yín, kẹ́ ẹ lè rí, kẹ́ ẹ lè rí fídíò yẹn, kẹ́ ẹ lè mọ nǹkan tí à ń sọ. So àwọn olóṣèlú wa, wọn ò kí ẹ̀, because tó bá yẹ pé wọ́n kí ẹ̀ nípa life wa ni, ẹ̀yin èèyàn mi, wọn ò ní sọ pé wọ́n àwọn Fúlàní yẹn, wọ́n máa jìnnà sí wọn ní, wọn tẹ̀ ní dọ́dọ̀ wọn rárá pé wọ́n fẹ́ kàbí. Kí ni Fúlàní fẹ́ ṣe tọ́mọ ọmọ Yorùbá ò lè ṣe? Ètò wọn tí wọ́n ń ṣe lórí rédíò tí wọ́n ń wò wọ́n, ṣé Fúlàní ló ń wò wọ́n? Ẹjá ẹnu ẹjá sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, kẹ́ ẹ bá lè mọ̀ pé àwọn people wọn mọ̀ nǹkan tó ń ṣe. Bàbá wo Oríyọmí Hamzat tó ń ṣe ètò, ṣé Fúlàní ló ń wo ètò wọn? Ṣé àwọn Fúlàní ni wọ́n jókòó? Ṣé Fúlàní ráyè láti máa wo TV ètò? Ṣe bí àwọn ọmọ Yorùbá yìí là ń wò wọ́n tá a fi gba tiwọn, tó fi di pé àwọn náà dolókìkí, tó fi di pé wọ́n á ń lo opportunity yẹn sí gbé ètò òṣèlú dání pẹ̀lú iṣẹ́ tó wà lọ́wọ́ wọn?
So ẹ̀yin èèyàn wa, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn guys, ẹ wo bàbá wa tí wọ́n sọ̀rọ̀ ní Lagos State ní ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú àwọn lọ́balọ́ba lórí ètò ààbò, lórí ohun tó ṣẹlẹ̀ ní Kwara. Bàbá yẹn fẹ́ẹ́ lè máa sọ ẹkú pé ọmọ Yorùbá, ẹ má jẹ màlúù mọ́, ẹ má jẹ màlúù mọ́. Ó nítorí pé àwọn Fúlàní tí wọ́n ń ta màlúù yìí fún wa, àwọn náà ni wọ́n ń pa wá. Àwọn òun náà ní Oríyọmí Hamzat lọ báyìí o, àwọn ni Oríyọmí Hamzat lọ báyìí. So tẹ́ bá wo ètò tí mo ṣe níbi ọjọ́ bíi 2 yẹn sẹ́yìn, ẹ rí i pé mo sọ ọ̀rọ̀ yẹn bẹ̀ pé àwọn tó sọ̀rọ̀ yẹn, wọ́n máa yín mú sí ni, pé wọ́n máa yín mú sí níbi tó ti sọ̀rọ̀ yẹn gangan gan láti máa yín mú sí pé ìwọ ò fẹ́ káwọn kinní ò fẹ́ kí wọ́n tà mọ́ àwọn ọmọ Yorùbá wa gan á gbé ṣépè. Ó ti yé, because wọ́n ti life wọn ti ó ti ṣe dáadáa, ká má sọ nǹkan míì. So mi rò pé ó yẹ kí àwọn olóṣèlú wa, pẹ̀lú bí gbogbo àwa ọmọ Yorùbá ṣe ń pariwo lójoojúmọ́, tí igbe wa tó ń gòkè, tá à ń pariwo lọ́tùn lósì pé àwọn guys yìí ń pa wá, àwọn guys yìí ń pa wá, kó jẹ́ pé ọ̀dọ̀ wọn ni Oríyọmí Hamzat tún máa lọ, débi pé ó ń sọ ọ́ nìsọ wípé wọ́n jọ máa ṣe ìjọba ni, tó ń sọ ní sọ pé wọ́n jọ máa ṣe ìjọba ni. So ẹ̀yin èèyàn mi, kí leléyìí ń sọ fún wa? Eléyìí jẹ́ kó yé wa wípé a nílò láti sọ pé a fẹ́ dìbò fólóṣèlú kankan mọ́. Kí leléyìí sọ fún wa? Eléyìí sọ fún wa wípé àwọn olóṣèlú yìí, wọn ò kí ẹ̀ nípa life wa, wọn ò kọ̀ pé kéèyàn kú, kò kàn wọ́n, because tó bá kàn wọ́n ni, kò yẹ kí àwọn ọmọ káàárọ̀ oòjíire tí wọ́n fẹ́ dìbò pé a fẹ́ dìbò, a fẹ́ wọlé, kó jẹ́ pọ̀ ọ̀dọ̀ Fúlàní náà máa lọ. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe, bóyá ní títà wọn ni, bóyá ní káràkátà wọn ni, ọmọ Yorùbá ló ń support wọn o. Ṣùgbọ́n tó bá di pé wọ́n fẹ́ ṣe kinní yẹn síta, àwọn tí òun ṣọmọ nílẹ̀ náà máa ṣe fún. Ẹ gbọ́ nǹkan tí Fúlàní yìí sọ.
Olórí ibú àwọn Yorùbá, apá kan náà àwọn Yorùbá olórí ibú ni wọ́n. Olórí ibú àwọn Yorùbá, apá kan náà àwọn Yorùbá olórí ibú ni wọ́n. Olórí burúkú wọn, wọn fẹ́ Fúlàní. Olórí burúkú Fúlàní sì ní da màálù tán jẹ. Bí bàbá ńlá kú wọn kan bá kú náà, bá ti pa màálù báyìí, wọn àti sòkú bàbá wọn. Olórí burúkú, wọn sì fẹ́ Fúlàní. Olórí burúkú ni gbogbo ẹ̀yin Yorùbá tó jẹ́ pé ẹ̀ máa ń fẹnu àbùkù káwọn Fúlàní. Ọlọ́run yóò bá tiyín jẹ́. Ayé yóò ní da ẹ̀rẹ̀ sóríire. Lórí burúkú ni Ìyẹn aláìní láárí.
Ṣé ń gbọ́?
Ọmọ àlè Yorùbá tẹ̀lé máa ń sọ̀rọ̀ sí Fúlàní. Ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ àlè inú Yorùbá náà lè máa ń sọ̀rọ̀ sí Fúlàní. Torí pé olórí burúkú ni.
Ṣe rí bẹ́ẹ̀ yẹn pé àdàmọ̀dèdè ló sọ yẹn? Àwa ọmọ ọkọ là ń sọ̀rọ̀ sí Fúlàní o, àwọn ọmọ àlè inú wa ò sọ̀rọ̀ sí Fúlàní o. Ṣe rí pé òdì kejì ni? Àwa ọmọ ọkọ, àwa là ń sọ̀rọ̀, àwọn ọmọ àlè ò sọ̀rọ̀. Fúlàní nìyẹn o. Ṣebí ẹgbọ́n nǹkan tó sọ. So òun ni mo ṣe ń sọ wípé àwa tá a jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, lọ́wọ́ tá a wà yìí, a nílò olóṣèlú Nàìjíríà mọ́ rárá rárá rárá, bí kò ṣe pé kí orílẹ̀-èdè yóò pín, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Imagine, Fúlàní rèé ní ilẹ̀ wa o. Ẹ rí i pé màálù yìí sì wọ́n fẹ́ fi lọ jẹ oko ni o. Gbogbo màálù tó ń dà yìí, wọ́n fẹ́ fi joko olóko ni o. Àwọn tó wá da màálù ọ̀hún, àwọn ni bàbá yìí tó wá jókòó tí o, tó tún ṣe meeting pẹ̀lú ẹ̀, tó tún promise wọn wípé àjọ máa ṣe ìjọba ni. Ẹ gbọ́ gbogbo
Mẹ́ta bá ń gbẹ́ mi fún yín. Wọ́n mọ̀ pé màálù wà níbì kan, wọ́n ń sọ̀rọ̀ security, àwọn Fúlàní ni wọ́n wà ń bẹ̀, tí Àmọ̀tẹ́kùn ò sí bẹ̀ débi ọlọ́pàá.
Ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ point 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 tó ń fún àwọn Fúlàní ńbẹ̀ yẹn. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ o. Àwọn promise tó ń ní fáwọn Fúlàní nínú fídíò yìí ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ o. Àwọn promise tí bàbá yìí tó ń ṣe fáwọn Fúlàní ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ o. Ẹ jọ̀ọ́.
Níbì kan, wọ́n ń sọ̀rọ̀ security, àwọn Fúlàní ni wọ́n wà ń bẹ̀, tí Àmọ̀tẹ́kùn ò sí bẹ̀ débi ọlọ́pàá. Wọ́n ta kí lẹ́yìn bá mi sọ tí n bá wá kígbe lórí rédíò nìsín, wọ́n wà wá, wọ́n làwọn bá yín ṣe. Tí wọ́n bá ti wá bá yín ṣe tọ́lẹ̀tì àbí wọ́n gbé omi fún yín, omi ìbá kan omi fọ́sẹ̀ kan, wọ́n wà pé àwa náà lè tún dìbò fún o. Ẹ wọ́n pé ìjọba wa ló wá gbẹ fún yín báyìí o, lẹ́bàá tó dìbò fún ẹ again, ìyàwó àbẹ̀rẹ̀ ẹ wà nílé lọ́nà pé abẹ́gbẹ́gbẹ́ wò kan fún ẹjọ́ nìyí, wọ́n tún lẹ́kọ̀ọ́ wọn mọ́. Àwọn onílù yóò tún jójójó ń gbọ́nà gbọ́n bá wá sí i.
Ọ̀yọ́ pè é. Ṣùgbọ́n torí pé ẹ̀sìn bẹ́ẹ̀ yóò bá ní òsín bẹ́ẹ̀ oníbò wọn ṣe pín in. Wọn rántí yìí ni. Ẹ jọ̀ọ́, tá a bá ti wá ṣe tán, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ mọ̀ pọ̀ lórí kò àmọ́ lé mọ́ bí ẹ wà bí ẹ bá sọ fún wa. Ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ mọ̀ ṣe ṣètò rẹ̀, bẹ́ẹ̀ ṣe wá pọ̀ tó, ọ̀pọ̀lọpọ̀ nu yóò ní káàdì.
Ọdún yìí kò àti ṣẹ́ńjì ayé gbà kan ní bàbá.
Mo fẹ́ fa àwọn èèyàn mi lé yín lọ́wọ́. Ṣé ẹ ní ìgbà tẹ́lẹ̀ fẹ́ ránṣẹ́ sí mi yẹn, mo fẹ́ kí iṣẹ́ ó ti parí kó tó dìgbà náà. Research mi sọ fún mi pé ẹ ní Òkè Ògùn, Fúlàní ẹ less than 40%, àbí tẹ́ ẹ bá tún dìbò ṣe ẹ tó bẹ́ẹ̀ lóòótọ́?
Ajú bẹ́ẹ̀ lọ.
Ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ajú bẹ́ẹ̀ lọ sà.
Ẹ wá gbọ́, níbi tí 40
Population wọn ló fẹ́ fi style mọ̀ ń bẹ̀ yẹn o. Ó wá gbọ́ pé wọ́n ju 40% lọ. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ, àwọn promise tí bàbá yìí tó ṣe fáwọn Fúlàní ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wo promise yẹn pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí.
Percent bá dìbò sí tí wọ́n wà lẹ́nu, tí wọ́n wà recognize wọn nínú ìjọba yẹn. Ṣé ẹ tó
Ẹ jọ, ẹ jọ, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àárín yìí dáadáa. Ẹ jọ, ẹ ṣe sùúrù, ẹ gbọ́ àárín yìí.
lóòótọ́?
Ajú bẹ́ẹ̀ lọ.
Ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ajú bẹ́ẹ̀ lọ sà.
Ẹ wá gbọ́, níbi tí 40% bá dìbò sí tí wọ́n wà lẹ́nu, tí wọ́n wà recognize wọn nínú ìjọba yẹn, ṣé wọn ò ti ṣàbòsí? Wọ́n ṣàbòsí, ṣùgbọ́n lọ́dún yìí mo fẹ́ kí bò.
Ìdí nìyẹn o tẹ́ ẹ fi rí i pé wọ́n fẹ́ràn jẹko, àwọn governor wa ò sọ̀rọ̀. Ìdí nìyẹn o tọ́ba ò fi sọ̀rọ̀ o. Gbogbo nǹkan tó ń ṣe yìí, ìdí nìyẹn o tí kidnapper fi pọ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire, táwọn olóṣèlú wa ò sọ̀rọ̀, because wọ́n mọ̀ pé àwọn ni wọ́n rí lò. Ẹ wo Mufti Ìwó, kí ló fi ń bragado? Because wọ́n mọ̀ pé wọ́n ń bọ̀ lọ́dọ̀ wọn, pé wọ́n máa fẹ́ lu àwọn Fúlàní, because wọ́n mọ̀ pé àwọn Yorùbá wa kan ò gbà tiwọn. Kìdẹ́ ń ṣe pé gbogbo wa ò gbà, kì í ṣe gbogbo wa ni ò gbà tiwọn. Àwọn tó gbà tiẹ̀ náà máa dìbò fún náà bẹ̀. Wọ́n mọ̀ pé àwọn Fúlàní yẹn o, ẹni bá tètè débẹ̀ ló fi sọ pé wọ́n máa gbówó wá o. Bẹ̀ tó ti tètè débẹ̀ ń sìn, ó ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dè wọ́n. Ẹ gbọ́ promise yẹn pé nígbà tá a bá wá, tó bá wá wọ, tẹ bá wá tí 40% yìí, tẹ bá wá dìbò fún olóṣèlú, tẹ́ ẹ wá lẹ́nu nínú òṣèlú yẹn, ṣe mọ̀ pé aburú nìyẹn? Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Mo kàn fẹ́ kẹ́ ẹ wo ọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ fi wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. Ṣé rí, kì í ṣe bá mo tako ẹ brother wo Oríyọmí o. Ó ti wà nínú ẹ̀jẹ̀ àwọn olóṣèlú pé bí wọ́n ṣe ń ṣe láti fìyà jẹ wá nìyẹn. Ó ti wà nínú ẹni bá máa sọ pé ó fẹ́ ṣòṣèlú, gbogbo kinní wọ̀nyẹn náà gbọ́dọ̀ kọ́ mọ́. Ó ti yé yín. Kì í ṣe bá mo fi ń tàbùkù ẹ̀, ṣùgbọ́n mo fi ń sọ fẹ̀yìn ènìyàn wa, kẹ́ lè wo gbogbo ìyà tẹ́ ti ń jẹ láti yọ ọjọ́ yìí, kẹ́ lè wo ọ̀nà tẹ́ gbà ń jẹ ìyà yẹn. Òun ni fídíò tí mo play yìí. Ó ti yé. Ẹ wò ó sì, ó lu ọ̀rọ̀ yẹn pé ńgbà tí 40% yìí tẹ́ sọ pé ẹ wà yìí, tẹ́ bá lè dìbò fún wa, tẹ́ ẹ wá ní, tẹ́ ẹ wá lẹ́nu nínú ìjọba yẹn, ṣe mọ̀ pé ìkan burúkú nìyẹn. Fúlàní dẹ̀ mọ̀ wípé àwọn Yorùbá kan, àwa dúró nídúró pé a fẹ́ wọn. So ìyẹn ti fi hàn sí pé táwọn bá lè débẹ̀ o, àwọn máa lẹ́nu. Tó bá fi màálù jókòó, kò sí anybody tó máa sọ̀rọ̀. Bí Fúlàní bá lọ pé Fúlàní wọ́n invade ibì kan o, wọn ò ní sọ̀rọ̀. Pé Fúlàní wà níbì kan o, ó ń pa àwọn èèyàn o, wọn ò ní tètè dìde. So àwọn nǹkan tẹ́ ẹ̀ ń rí nìyẹn, because wọ́n ti mọ̀ pé àwọn yẹn náà máa lò. Kí ló dé tí wọ́n ti fi yọ Olúwo of Ìwó kúrò lórí àpèrè? Because wọ́n rí ń lò, wọ́n rí ń lò, wọ́n rí ń lò. Wọ́n á kó tírélà Fúlàní, Olúwo ló máa tulẹ̀ ibi tó máa dé sí. Wọ́n á kó àwọn wá láti Nìjẹ́, láti kíní, láti wá dìbò, Olúwo ló máa tulẹ̀ fún wọn. So òun ni wọ́n ṣe, òun ní bọ̀bọ̀ ọmọ Ìgbò oníkù àgbẹ̀ Adeleke tí ò fi mọ nǹkan tó yẹ kó ṣe láti ọjọ́ yìí, tí ò fi ṣe anything sí. Ẹ ṣílẹ̀kùn yìí. So òun ló fi dà pé ẹ jẹ́ wọn bọ̀. So ló fi dà pé ọba Olúwo kò sí anybody tó kápá ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. So olófìdẹ pé wọn ò kápá ẹ̀ torí pé wọ́n ti mọ̀ pé wọ́n ń rí lò. Ok, ńgbà tí bàbá Oríyọmí tún jòkó tẹ́lẹ̀ náà báyìí sí, tó tún promise ẹ̀ pé tán bá dìbò tí wọ́n lẹ́nu ń bẹ̀ pé aburú ni wọ́n ṣe yẹn. Ẹ̀yin èèyàn mi, ẹja tó gbọ́ àwọn promise tí bàbá yìí tó ṣe fún àwọn Fúlàní sẹ́ẹ̀.
Ṣé ẹ tó bẹ́ẹ̀ lóòótọ́?
Ajú bẹ́ẹ̀ lọ.
Ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ajú bẹ́ẹ̀ lọ sà.
Ẹ wá gbọ́, níbi tí 40% bá dìbò sí tí wọ́n wá lẹ́nu, tí wọ́n wá recognize wọn nínú ìjọba yẹn, ṣé wọn ti ṣàbòsí? Wọ́n ṣàbòsí. Ṣùgbọ́n lọ́dún yìí, mo fẹ́ kíbò ẹ ní 2027, mo fẹ́ kíbò yín gan ju tẹ́ ẹ ti ń dì tẹ́lẹ̀ lọ. Mo fẹ́ fa àwọn èèyàn mi tí wọ́n wà nílé yín lọ́wọ́. Ẹni tí ó bá tí ì gba káàdì rárá, wọ́n wá, wọ́n register yín. Ẹ wọ́n kó tí wọ́n bá register yín online, wọ́n á wá kó yín lọ sí INEC office tó wà ní local government. Ibẹ̀ ni wọ́n ti ya fọ́tò tẹ́ẹ̀tì tẹ̀ka. Tẹ́ bá ti ya fọ́tò tẹ́ tẹ̀ka, ó ti tán. INEC ni ó kéde pé káàdì ti jáde o. Tí wọ́n bá ti wá ló jáde, bí ẹ ṣe gbà á, àwọn èèyàn mi tó wà níbí náà, wọ́n ó tún ṣiṣẹ́ pẹ̀lú yín. Torí ẹ̀ mo ṣe ní mo fẹ́ lára yín àwọn tó yẹ pé àwọn náà mọ wọrú aṣọ yìí, àwọn náà mọ dérú fìlà yìí. Tí mo bá ti débì, àwọn náà làwọn náà mọ kémi náà káàbọ̀. Gbogbo tí ń lọ, àwọn náà wọ́n mọ̀ sọ fún yín. Ẹ̀yin lẹ́ fi wọ́n lẹ̀, àjọ wà, àjọ dẹyọ, káàjọ máa ṣe é tó.
Ṣẹ gbọ́, àjọ wà, àjọ dẹyọ kan, àjọ máa ṣe é. Àjọ wà, àjọ dẹyọ kan, àjọ máa ṣe é. Kóríyọmí wá wọ, kó wá wọ ìjọba tán, tí mi ò takò ó pé kó má wọ ìjọba, èmi ò takò ó. Ìjàngbara tèmi lèmi fi ń sọ̀rọ̀ o, torí ìta àjọgbé lọ́wọ́ yàtọ̀, ṣùgbọ́n a máa la ẹ̀yin èèyàn wa lójú láti máa rí nǹkan tó ń ṣẹlẹ̀. Àjọ lẹ̀pọ̀, àjọ ṣèjọba. Ẹ̀rí pọ́n tún ṣọwọ́ báyìí, àjọ lẹ̀pọ̀, àjọ ṣe ìjọba. So ara wo ni Fúlàní máa wá dá torí Yọmí máa wà ní ipò governor tó máa jẹ́ dáhùn? Because a mọ̀ pé àwọn ara àwọn tóun lò láti dé ibi tóun dé nìyẹn. Ọ̀nà wo ni Yorùbá máa fi gbà ké pariwo sókè pé Fúlàní ń pa òun, tí Oríyọmí máa wà nínú ìjọba? Ta ni kó lọ kó àwọn Fúlàní yẹn? Ta ni kó lọ tì wọ́n mọ́lé? Ta ni kó lọ tì wọ́n mọ́lé? Ọ̀nà wo ni Yorùbá fi máa pariwo pé Fúlàní ó ti fẹ́ràn jẹ gbogbo oko òun o, ìjọba Oríyọmí Hamzat, ẹ gbà wá o, tí Oríyọmí Hamzat máa jẹ dá lóhùn? Because ó ti promise wọn pé àjọlẹ̀pọ̀, àjọṣèjọba ni.
Gbogbo káàdì yẹn sọ yìí, àwọn náà mọ dérú fìlà yìí. Tí mo bá ti débì, àwọn náà làwọn náà mọ kémi náà káàbọ̀. Gbogbo tí ń lọ, àwọn náà wọ́n mọ̀ sọ fún yín. Ẹ̀yin lẹ́ fi wọ́n lẹ̀, àjọ wà, àjọ dẹyọ, káàjọ máa ṣe é. Tó gbogbo káàdì yẹn, wọ́n tẹ́ ẹ bá ti gbà á, ẹ mọ̀ bí ó ṣe tẹ àwọn èèyàn yìí lọ́wọ́. Tí káàdì bá ti wá wà lẹ̀, ẹ wá fa ilẹ̀. Ẹ̀yin náà wá mọ̀ yípadà o. Èké ti dáyé àṣà àdákù. Mo gbọ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin Fúlàní, ọ̀nà kan ṣoṣo ibìkan tẹ́ ẹ bá ń lọ ni fẹ́nu yín kò kọ́ yàtọ̀. Ẹ jọ̀ọ́, jẹ́ kẹ́nu yín ó kò lórí eléyìí, kẹ́yìn náà lè má bí tí wọ́n mọ̀ fọwọ́ lọ sẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ká pa inú pọ̀. Wọ́n ń gbowó bọ̀ o, wọ́n bá gbowó fún yín o tí wọ́n fi sàn yín o.
Ìdìbò à ń gbà sílífàsì gbàràsì yìí.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Lẹ́yìn owó, ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀ níyẹn, I tell you, wọ́n ó lè dọ̀la kẹ́kàn rí tí wọ́n ṣe. Ẹ̀tàn ni o.
Oríyọmí dé.
Ẹ̀tàn ni wọ́n ní ṣe jù bá ń lọ ti wọn, ṣùgbọ́n tí wọ́n bá wá ṣe é, ẹ kí wọn káàbọ̀, ẹ jẹ́ wọn ó ṣe é. Bí wọ́n fẹ́ gbómi fún wa, thank you. Ah, ẹ máa ń gbọ́ àgídìgbò. Tí wọ́n bá fẹ́ gbẹ́ kànga fún wa báyìí, tí wọ́n bá gbẹ́ bọ́ọ̀ fún wa, ẹ jẹ́ wọn gbé. Ṣùgbọ́n ẹ mọ̀ pé táwọn ó ṣe làwọn ṣe, èyí tèmi ó ṣe ọ̀tọ̀ ni.
Ẹ̀yin èèyàn mi, màálùú wọn náà lẹ́ ń wò lọ́ọ̀kan yìí. Ṣẹ́yìn náà ti rí pẹ̀lú gbogbo nǹkan tá à ń là kọjá? Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo àwọn olóṣèlú yìí wọ́n nífẹ̀ẹ́ wa, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo Ni àwọn olóṣèlú yìí ni wọ́n kí ẹ̀ nípa wa bí wọ́n ṣe ń pa wá. Ṣe mọ̀ pé kò yẹ kí any governor àbí anybody tó bá ṣì ń wò níwò pé òun fẹ́ di gómìnà ní orílẹ̀-èdè ní ilẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn, kó tún sì máa ṣe fídíò pẹ̀lú Fúlàní pé òun àwọn fẹ́ kọ́ campaign fún wọn àbí àwọn fẹ́ kọ́ dìbò fún wọn? Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo làwọn aráabí ni wọ́n nífẹ̀ẹ́ wa, tó jẹ́ pé bó ṣe pa wá ní Bánkọ́lé Òrékè, tó pa gbogbo àwọn èèyàn káàkiri yẹn ni wọ́n rí ní rí pé yà wọ́n nífẹ̀ẹ́ sí, ṣé ó yẹ kí wọ́n sọ pé ọ̀dọ̀ Fúlàní ló kàn láti lọ máa campaign níwájú wọn àbí láti lọ máa bẹ̀ wọ́n wípé kán lè dìbò fún wọn? So eléyìí ti fi hàn wá wípé àwọn aráabí ò nífẹ̀ẹ́ wa, wọn ò dẹ̀ kí ẹ̀ nípa bí wọ́n ṣe ń pa wá. Òun làwa kan fi ń gbà ládùúrà sí pé kí Donald Trump ó lè wá, kí gbogbo ẹ̀ lè scatter mọ́ àwọn olórí burúkú gbogbo tó ń pera wọn lólóṣèlú tí wọn ò kí ẹ̀ nípa wa yìí, kí gbogbo ẹ̀ lè bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Kì í ṣe pé bá mo lo fídíò yìí láti fi ṣe àtakò fún brọ́dà wa Oríyọmí Hamzat láti má di gómìnà o, bẹ́ẹ̀ mo kàn ń try láti mú fact yẹn jáde pé ǹjẹ́ nǹkan táwọn ọmọ aládé ń pass through lọ́wọ́lọ́wọ́, ǹjẹ́ ó yẹ kí ọmọ ìyá wa kan tún gbéra ń sìn pé ọ̀dọ̀ Fúlàní ló kàn láti lè lọ máa bẹ̀ wọ́n kí wọ́n lè dìbò, débi tó tuntun ń promise wọn pé wọ́n jọ máa lẹ̀ pọ̀, wọ́n jọ máa ṣèjọba, wọn ò ní fọwọ́rọ́ wọn sẹ́yìn nínú ìjọba? So ẹ̀yin èèyàn wa, òun ni mo ṣe ń sọ fún yín, òun lẹ ṣe ń rí tí màálù àjòkó tí wọ́n mú Fúlàní, tí wọ́n ní kó fi Fúlàní lẹ̀, tó yẹ pé ẹ̀yin náà máa arrest. Ìtẹ́ ẹ̀rí tó ṣẹlẹ̀ nìyẹn o. Ìtẹ́ ẹ gbọ́ yìí gangan ló ń ṣẹlẹ̀ sí yín o, tí wọ́n á fi sọ pé ẹ Fúlàní jókòó àti wa àti Fúlàní náà máa débẹ̀ o, bẹ̀tì ìwọ tó jẹ́ ọmọ Yorùbá yẹn náà máa mú mọ́lẹ̀. O ò ní mọ̀gbà tó máa release Fúlàní yẹn. Wàá mú màálùú lọ, kó tó di ọjọ́ kejì wàá ti release màálùú. Wọ́n á ní order from above ní wọn ò gbọ́dọ̀ lo 24 hours nínú jail, bẹ̀tì ìwọ lè lo 6 days. So gbogbo nǹkan yìí ló ń fa gbogbo nǹkan wọ̀nyẹn. Kí Oríyọmí di gómìnà lénìí, ṣé ìwọ lè gbéra kó sọ pé Fúlàní kan ṣe ẹ́ bákan? Because àṣẹ ni ó máa sọ fún wọn pé wo, tó bá jẹ́ ọ̀rọ̀ Fúlàní ni, ẹ fi wọ́n lẹ̀, because á mọ̀ pé àwọn tó ṣe fóun nìyẹn. So òun la ṣe ń pariwo, la ṣe ń sọ fún ọ pé ẹ já divide orílẹ̀-èdè kí everybody máa bá tiẹ̀ lọ. Òun la ṣe ń sọ fún yín pé ẹ má dìbò fólóṣèlú kankan nítorí pé ikú ni wọ́n fi ń pa yín. Òun la ṣe ń sọ fún yín pé ẹ gbọ́dọ̀ fi àyè lẹ̀ láti dìbò fún olóṣèlú kankan nítorí pé wọn ò kí ẹ̀ nípa ẹ̀mí àti dúkìá yín. Àwọn Fúlàní tó ń pààyàn, tó ń ṣe oríṣiríṣi, àwọn náà jòkó tì yẹn. Sẹ́ríkì Fúlàní tó jòkó yẹn báyìí, tó bá tù díẹ̀ tó wọlé ẹ̀, ó wà lára àwọn tó ń gba ransom nílẹ̀ Yorùbá mẹ́ yẹn. Ó wà lára àwọn tó ń kidnap nílẹ̀ Yorùbá mẹ́ yẹn. Abẹ́rẹ́ báwọn Fúlàní yẹn ṣe pọ̀ tó. Ẹ̀yin èèyàn mi, èmi mọ̀ pé Ọ̀yọ́ State náà wà yẹn o, kì í eléyìí ò tiẹ̀ ṣe Kwara o. Ọ̀yọ́ State náà tiẹ̀ wà yẹn, Ọ̀yọ́ State náà wà yẹn. Kọ́sọ̀ ọ̀tọ̀ ní Kwara, ọ̀tọ̀ lọ́yọ́ State. Ọ̀yọ́ State nìyẹn o, àbí kó jẹ́ ìlú Ọ̀yọ́ gan náà wà yẹn. Eléyìí ò tiẹ̀ ṣe Kwara, Ọ̀yọ́ State ni, kọ́sọ̀ Ọ̀yọ́ ló ti fẹ́ di governor, kì í ṣe Kwara. So kẹ́ ẹ lè mọ nǹkan tá à ń sọ wípé ẹ̀yin èèyàn wa, olóṣè pé o gbéra o lọ dìbò fún olóṣèlú, kó ti mọ̀ pé o ti ta ọjọ́ ọ̀la ẹ̀, then ẹ̀mí ẹ̀ ò wá guarantee nínú ìjọba tó tún fẹ́ dìbò fún yẹn, because ẹni tí ò tí di gómìnà sí, ó ti fi in tó máa ṣẹlẹ̀ nígbà gómìnà, ó ti fi hàn wá. Ẹni tí ò tí ì dé ipò gómìnà sìn, tó yẹ kó ṣe ń agitate, ó ṣe ń campaign fún ni, ṣùgbọ́n sìn ó ti fi hàn wá itú, irú itú tó máa pa nígbà tó bá di gómìnà tán. Ó ti fi hàn wá ìyà tó máa jẹ́ ọmọ Yorùbá tó bá débẹ̀ tán, because gbogbo àná la igbe Fúlàní ni nílẹ̀ North, igbe Fúlàní ni nílẹ̀ Haúsá, nílẹ̀ Haúsá, nílẹ̀ North yẹn, igbe Fúlàní ni nílẹ̀ Ìgbò, igbe Fúlàní ni nílẹ̀ Yorùbá wa, igbe Fúlàní ni everywhere, igbe Fúlàní ni every region, igbe Fúlàní ni. Ṣùgbọ́n Fúlàní ni olóṣèlú kan tó wá jókòó tí ń sìn, tó tún campaign níwájú ẹ̀ pé àjọ ṣèlú ni. Ẹjọ́ ẹjọ́, kí nìyẹn túmọ̀ sí níwájú yín? Pé tí 40% yín bá dìbò fún wa, àní fọwọ́rọ́ yín sẹ́yìn, àjọṣèlú ni, ẹ̀yin náà lẹ́nu. So láì tí di gómìnà brọ́dà wa Oríyọmí Hamzat, àti rí ìgbésẹ̀ àti ìtọ́ tó fẹ́ ṣe fún wa Ó ti fojú hàn. Àwọn tá à ń sá fún ni wọ́n lọ bá. Ọmọ Yorùbá pọ̀ káàkiri. Tí Fúlàní bá tiẹ̀ máa débẹ̀ gan, Yorùbá ló yẹ kó máa direct ọ̀rọ̀ ẹ̀ sí. Ẹ̀yin Yorùbá wa, ẹ̀yin Yorùbá wa, ẹ̀yin Yorùbá wa. Káwọn Fúlàní yẹn fún ara ẹ̀ máa rí i pé wọn ti ẹ̀ka wọn kún mọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́ wa ni o, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n mọ̀ pé yà, kódà àwọn Fúlàní tó bá wà mẹ́ga ti mọ̀ pé àsìkò ìjọba eléyìí, Yorùbá lónìí ò kì í ṣe Fúlàní. Bẹ̀tì bàbá yìí jẹ́ kó yé wa pé ẹ̀ àálẹ̀ pọ̀ báyìí ni àjọṣèjọba. Tó bá jẹ́ pé ibi tí Oríyọmí Hamzat ti fẹ́ ṣe, tó ti mọ̀ pé lóòótọ́ ò nífẹ̀ẹ́ Yorùbá tọkọ, nígbà tó bá tiẹ̀ débẹ̀ gan, kí Fúlàní tiẹ̀ wà ń bẹ̀, because kò lè lé Fúlàní, kò lè ní Fúlàní o, ẹ̀yin Fúlàní bí o yẹ kúrò ń bí, Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀, kò possible. Ó ti yé bẹ́ẹ̀, kó máa sọ ẹ̀, kó jẹ́ pé Yorùbá ló máa direct ẹ̀ sí. Ẹ̀yin Yorùbá wa, ẹ̀yin ni mo wá wá o, ẹ̀yin Yorùbá wa, ẹ̀yin ni mo wá bá lọ́rọ̀ o. Tẹ́ bá lè dìbò fún mi, àjọṣèjọba yìí ni o. Gbogbo nǹkan tó ń dùn yín, gbogbo nǹkan tó ń fìyà jẹ yín, igbe tẹ́ ẹ̀ ń ké, ẹ̀ẹ́rọ́kọ lọ, ẹ̀ẹ́rọ́dò lọ, igbe tẹ́ ẹ̀ ń pariwo, àbá yín wà túnṣe sí o, àbá yín ṣe o. Fúlàní fún ara ẹ̀ á ríra ẹ̀ pé àṣírí wọn ti tú, ayé wọn ti bàjẹ́. Ṣùgbọ́n ẹ tún wá encourage wọn pẹ̀lú iṣẹ́ ibi tí wọ́n ń ṣe láti sọ fún wọn wípé àjọṣe ìjọba ni. Brother mi Oríyọmí, ẹ tún encourage wọn, ẹ tún gbogbo ìyà ìpayín keke ọmọ Yorùbá ẹ ń tẹ̀ yẹn mọ́lẹ̀. Brother mi Oríyọmí Hamzat, gbogbo ìpànìyàn, ìpànìyàn, ìkérora ọmọ Yorùbá, ẹ ń tẹ̀ yẹn mọ́lẹ̀. Ẹ wá tún wá encourage àwọn agbésùmọ̀mí yìí wípé ẹ tún jọ ṣèjọba ni, pé kí 40% ọba lè dìbò báyìí níbi tó ń wà yìí o, ẹ ti níbò ọbẹ̀ yẹn nìyẹn. So pé ẹ jọ ṣèjọba ni. Brother mi Oríyọmí Hamzat, mi ò takò yín o. Ètò òṣèlú tẹ́ ẹ gbé lọ́wọ́, mo ti bá yín sọ̀rọ̀ o. Tó bá jẹ́ pé ẹ̀yin in person ni, mi ò ní, mi kò sọ lẹ́nu kí n rí, kí n dọ̀bálẹ̀, kí n kí yín, brother mi lẹ jẹ́, brother lẹ jẹ́ sí mi. Ṣùgbọ́n ètò òṣèlú tẹ́ ẹ gbé lọ́wọ́ ni mo ti ń sọ̀rọ̀ o. Ẹ̀yin náà mọ̀ nǹkan tèmi náà gbé lọ́wọ́ o. Kì í ṣe bá mò ń bá yín jà o, kìdẹ́ yẹ pé bá mo ní yín sínú, àbí ó ní nǹkan kan, àbí èèyàn kan ló gbówó fún mi láti wá ṣe nǹkan tí mo ṣe, kò sí o. Ẹlẹ́dàá yín rí mi. Ṣùgbọ́n ìyà tó ń jẹ àwọn ènìyàn mi nílé, tá a dẹ̀ mọ̀ pé àwọn tẹ́ ẹ wá báyìí ló ń fi ìyà yìí jẹ àwọn ènìyàn mi, òun ni mo ṣe sọ̀rọ̀ o, pẹ̀lú àwọn àdéhùn gbogbo tẹ́ ẹ ṣe fún wọn, tẹ́ ẹ ṣe fún Fúlàní tí ì ṣe Yorùbá o. Mo dẹ̀ mọ̀ pé ilẹ̀ tẹ́ ẹ wà yẹn, ilẹ̀ Yorùbá ni o. Ọ̀yọ́ State, ilẹ̀ Yorùbá ni o, kì í ṣe ilẹ̀ Fúlàní o. Èmi dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Yorùbá wà ńbẹ̀ tó yẹ kẹ́ ẹ máa dojú ọ̀rọ̀ yín kọ, kí Fúlàní fún ara ẹ̀ máa mọ̀ pé ayé òun ti bàjẹ́. Ìjọba ilé tó ń bọ̀ yìí ò, tó bá lè bọ́ sí máì lọ́wọ́, Yorùbá ló ní. Èmi àwa ń tiwa wa ní kankan nínú ìrìn àjò yìí, kí wọ́n máa rí bẹ́ẹ̀. Bẹ̀tẹ́ fi Yorùbá lẹ̀ ń ṣe, Fúlàní lẹ gbájúmọ́, Fúlàní lẹ gbájúmọ́. Bá Yorùbá tiẹ̀ wà mẹ́gọ́, tẹ́ fọwọ́ rọ́ wọn sẹ́yìn, Sẹ́ríkì Fúlàní lẹ pè síbẹ̀ yẹn ń sè tẹ́ ẹ̀ ń bá ṣe mítì níta gbangba. So àwa tá a jẹ́ ọmọ Yorùbá, mi rò pé ó yẹ ká máa ṣe léyìí síra wa o. Ó yẹ ká ní ìfọkànsìn ọmọ ìlú wa. Ó yẹ ká nífẹ̀ẹ́ àwọn ènìyàn wa. Gbogbo ìyà tó ń jẹ àwọn èèyàn, kò yẹ ká máa wò níwò pé ètò òṣèlú ó gbarú, ó gba kíní gbogbo. Ẹ̀yin náà fúnra yín mọ̀ pé Fúlàní ò sínú Nàìjíríà. Wọ́n jagun débẹ̀ ni, wọ́n gbalẹ̀ débẹ̀ ni, wọ́n kóni lẹ́rú débẹ̀ ni. Gbogbo yín lẹ mọ mission wọn náà, gbogbo yín lẹ dẹ̀ mọ agenda wọn, gbogbo yín lẹ mọ nǹkan tó ti ń ṣe. Brother mi Oríyọmí Hamzat, ó eléyìí campaign ẹ ti lè ṣe míì kẹ́ gba iye òṣùpẹ́ ṣẹlẹ̀ lè tẹ́ ṣe yìí. In fact, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ọmọ Yorùbá jókòó, wọ́n ronú sí fídíò tẹ́ ṣe yìí, in fact, bẹ́ẹ̀ bá ní tó bá ní 100% trust sínú yín, mọ̀ pé tó bá jẹ́ pé ìjìnlẹ̀ ọmọ kóòtù òjíire tó ń fẹ́ àlàáfíà fáwọn èèyàn ẹ̀, daddy mi, ẹ ti mú zero, zero lẹ mú lọ́dọ̀ wọn, zero. Mo ní brother yẹn ní Èkó, ó pariwo, "Ẹ má jẹ́ àjẹ màlúù mọ́, ẹ má jẹ́ àjẹ màlúù mọ́. Màlúù tí wọ́n ń ta fún wa iná náà fi ń pa wá, tí wọ́n fi ń gbalẹ̀ wá." Gbogbo yẹn ẹ̀rí yẹn, brother mi Oríyọmí Hamzat, ẹ̀ rí gbogbo ẹ̀ báwọn èèyàn ṣe ń post, "Fúlàní ni o, Fúlàní ni o, Fúlàní ni o, Fúlàní ni o, Fúlàní ni o." Àwọn Fúlàní ò lẹ tún pè jókòó, tẹ tún ṣe meeting pẹ̀lú wọn, tẹ tún promise wọn nínú ìjọba tẹ́ ẹ̀ tí ì débẹ̀, tẹ tún promise wọn ní ìjọba tẹ́ ẹ̀ tí ì débẹ̀ rárá pé ẹ jọ ṣe ni. Ó kù díẹ̀ káàtó, brother mi, ó kù díẹ̀ káàtó, bàbá, ó kù díẹ̀ káàtó. A nífẹ̀ẹ́ yín sà gidi gan ni, èmi àròlé nífẹ̀ẹ́ yín, ṣùgbọ́n ṣẹ́rẹ́ lè tẹ́ ṣe yìí, ó kù díẹ̀ káàtó pẹ̀lú àwọn ọmọ kóòtù òjìrè tá a gbé òótọ́ lọ́wọ́, tá a gbé ìjàngbara pé kí àwọn èèyàn wa ní ìgbáyé gbádùn lọ́wọ́. Bàbá, àtakò Àtakò, àtakò. Àwọn òun ṣe olóṣèlú. Gbogbo àwọn tẹ̀lé fẹ́ ṣèjọba lé lórí, kì í ṣe gbogbo wọn lólóṣèlú, ṣùgbọ́n tí ìyà yẹn bá dé, gbogbo wọn ló máa forí rọ̀. Àtàwọn tẹ́ kó jọra gan tọ́jọ́ àtẹ́lẹ̀ tó ń kọrin pé ẹ Oríyọmí dé, wọ́n ń gba rice, à ń gba rice, à ń gba dùdú, à ń gbẹ̀wà, kò sí yẹn mọ́. Òun tó yẹ kó ti gba agolo rice, ó ti gba agolo dùdú wọn already. Ó wá ń pariwo síta, ìjọba Oríyọmí, à ń gba rice, à ń gba dùdú, kò sí yẹn nínú ìjọba wa. Ìrẹsì àti dùdú tó ti gbà already, àbẹ̀tẹ́lẹ̀ tó ti wà lọ́wọ́ ẹ̀ already, tó ti ta ọjọ́ ọ̀la ọmọ ẹ̀ already. Ẹ̀yin èèyàn mi, anybody tó bá sì ń ronú ní orílẹ̀-èdè yìí pé òun sì fẹ́ máa dìbò fọlọ́ṣèlú, ó ń ṣera ẹ̀ ní ayé ara ẹ̀ ló ń bàjẹ́, ó ń ba ayé ara ẹ̀ jẹ́ ni, ó ń ba ayé ara ẹ̀ jẹ́ ni. Anybody bá sì jòkó tó, any person tó jòkó sí tó kọ̀ wò pé, ah, mo fẹ́ lọ gba voters card, mo fẹ́ dìbò, ó ti pinlẹ̀. Ọjọ́ tó ti rò ó pé òun fẹ́ dìbò yẹn ló ti pinlẹ̀ ìbànújẹ́ fún ìdílé ẹ̀, because kí ni ètò òṣèlú tẹ́ ti ń ṣe láti bí odidi ọdún, tẹ́ ti ń di gómìnà, tẹ́ ti ń di senator, tẹ́ ti ń di gbogbo ẹ̀? Kí ni àǹfààní tá a rí lára yín? Bẹ́ẹ̀ ṣojú ọ̀nà, tó bá máa fi dọdún kejì, ayé àbàjẹ́. Wọ́n ẹ ṣe ojú ọ̀nà, Dàpọ̀ Abíọ́dún ṣe ojú ọ̀nà ní the same year, the same year yẹn la yí ojú ọ̀nà yẹn náà bàjẹ́, látàrí pé ẹ lo owó gidi, owó tó yẹ kẹ́ fi ṣe, kẹ́ fi ṣọ̀nà, kákẹ́ gbà pé bíi 2,000 ní ₦2 péré lẹ̀ ń ná. Ẹ wo 2,000 tí ₦2. So kò sí ìgbáyé gbádùn gan tẹ́ ẹ rí ṣe fáwọn ọmọ kóòtù òjíire nínú ẹ̀hún lẹ tuntun ń promise Fúlàní pé ẹ ó tún jọ ṣèjọba ni. That means tó bá tún fọnà jẹ kó tó bá pààyàn, wọ́n lọ scot free ni. Kò sí pé bóyá wọ́n fẹ́ mú wọn, wọ́n fẹ́ arrest wọn. Lórí ilẹ̀ Yorùbá ni o, tí ìṣẹ̀lẹ̀ náà tí o tí ìṣẹ̀lẹ̀ Usman Dan Fodio o. So ẹ̀yin èèyàn wa, à ń sọ àtúntò sọ, ẹ jẹ́ á jáwọ́ lórí pé à ń dìbò, ẹ jẹ́ á jáwọ́ lórí pé a fẹ́ lọ dìbò àbá gba voters card. Ìjọba Amẹ́ríkà tó ń bọ̀ yìí ní kẹjá máa gbàdúrà sí báyìí, òun nìkan ni hope wa tó lódùmarè fẹ́ lò. Bí òdẹ̀ wa náà, ẹ jẹ́ á gbàdúrà ìṣẹ̀lẹ̀ tá a ṣẹlẹ̀ táwọn olórí burúkú yìí á fi kórí burúkú wọn lọ, tí ò ní sẹ́nìtì nípa àwọn gbogbo system tó ń lò lé wa lórí, tá a pinlẹ̀, tá a gbé system míì jáde tó máa favour ẹ̀yin ọmọ nílùú. Ẹ̀yin náà, ẹ wo system, ẹ wo politics, ẹ wo system tí Oríyọmí Hamzat ń lò ń bẹ̀ yẹn sìn. Ẹ wo system tó lò. Ṣé system tó lè work fèmí àti rẹ ni tó bá di gómìnà? Ṣé system tó lè work fèmí àti ẹni tó bá ti tá bá tiẹ̀ rí ń bẹ̀ pé ó kẹ́ a rí díẹ̀ ń bẹ̀, ṣé díẹ̀ ló yẹ ká rí? Ṣèbó yẹ ká gbádùn ni? Ohun tó ń ọ̀rọ̀ tó ń sọ fún àwọn Fúlàní, ṣé ó ti fi hàn sí pé tó bá débẹ̀ pé ìgbáyégbádùn wà fèmí àti rẹ? So ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, gbogbo kíní wọ̀nyí là mú wá láti pé ká lè máa pàkíyèsí yín sí wípé kò sí nǹkan méjì mẹ́ta tó wà ń bẹ̀ ju pé ká pín, oníkálukú máa bá tiẹ̀ lọ. Ẹ wo iye hours tí mo ti ń lò láti máa sọ̀rọ̀ látẹ̀kan lórí kíni? Lórí yín náà ni, lórí pé à ń fẹ́ kẹ́ ní ìgbáyé gbádùn ni, lórí pé à ń fẹ́ kẹ́ máa kúkú ọ̀wọ̀ọ̀wọ́ lọ́wọ́ Fúlàní ni. Ẹ́ so ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yìí dọwọ́ yín. Olóṣèlú ò lè bá wa ṣe nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ wo Sanwó-Olú, ẹ wo Sanwó-Olú, tọ́pọ̀lọpọ̀ èèyàn dìde, ọmọ Ìgbò ló fẹ́ gba Lagos State, ọmọ Ìgbò ló fẹ́ ṣe kíní kan, táwọn èèyàn dìde pẹ̀lú èmi náà. Ẹ filẹ̀ o, ẹ filẹ̀, jẹ́ kọ́mọ Yorùbá ó débẹ̀ o, ẹ Yorùbá nation wa máa gbà lọ́wọ́ ẹ o, táwọn èèyàn dìbò fún. Ẹ wo nǹkan tó padà, ẹ wo nǹkan tó fi dá padà fún ọmọ Yorùbá ń sìn. Ẹ wo nǹkan tó fi dá padà, ẹ wò wọ́n bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ayé da tiwọn náà, òun náà lọ sínú oko àti kòkó àti ilẹ̀ àtoko, ó fa gbogbo ẹ̀ lọ. Ẹ èyí tó ń ṣe ìkan náà, ìkan náà ń ṣe tiẹ̀ ní Ọ̀ṣun State. Gbogbo wọn kàn gba gbogbo dúkìá wa, wọ́n gba gbogbo àlùmọ́nì yẹn, wọ́n gbà fúnra wọn, kò wúlò fún wa. Ẹ̀yin kan wá sọ pé ẹ Trump tó ń bọ̀, ó fẹ́ wá balẹ̀ jẹ́, ó fẹ́ wá ba kíní kan jẹ́, resources ló fẹ́ wá kó, resources tẹ́ ẹ̀ ní, tẹ́ ẹ̀ benefit inú ẹ̀, tẹ́ ẹ̀ lè fọwọ́sọ̀yà pé nǹkan bí eléyìí lẹ́ ń jẹ pàtó lórílẹ̀‐èdè Nàìjíríà, àfi ìnilára, ìpayín keke àti ìpànìyàn, kó ta ẹ̀jẹ̀ yín sílẹ̀, kó pa yín láìlẹ́tọ̀ọ́. Ẹja jáwọ́ o, ẹ̀yin ọmọ aládé, ẹja jáwọ́ lápọ̀ tí yóò yọ o, ẹja lọ gbómi lákaná o. Oòdùà, Oòdùà nation ní kẹjá máa pariwo. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ kò guarantee fáwọn ọmọ yín pé wọ́n máa lọ́jọ́ ọ̀la o. Kò guarantee fáwọn ọmọ yín pé wọ́n máa lọ́jọ́ ọ̀la.
Ẹjá dìde, ẹjá jà. Tó bá yẹ pé ogun ni, ẹjá jà á, ká lé àwọn olórí burúkú ìsígbó. Àwọn olóṣèlú ò kí ẹ̀ nípa wa sẹ́ẹ̀, wọn ò kí ẹ̀ nípa ẹ̀mí wa. Àwọn ọmọ tí wọ́n dà, ìlú òyìnbó làwọn ọmọ wọn wà o, ìlú òyìnbó làwọn ọmọ wọn wà. Èèyàn kó wá lòun bọ̀ pé òun fẹ́ wá gbà yín, ẹni irọ́. Wọ́n ní wọ́n tún wọ́n build Lagos State, wọ́n build ẹ̀ sí kì í bẹ́ẹ̀, kò sọ hospital fún yín. Eléyìí tó bá máa wà tẹ́ ẹ̀ bá rówó, ibi tẹ́ gbẹ́ nìyẹn sí, ibẹ̀ ló máa kú sí. Wọ́n build, wọ́n ṣèjọba, wọ́n ṣèjọba, kò sí hospital ẹyọ kan. Táwọn bá sick, ìlú òyìnbó ni wọ́n lọ. Táwọn bá lọ France, wọ́n á lọ UK. Táwọn bá lọ UK, wọ́n á lọ America lọ treat ara wọn. Kò sí hospital ẹyọ kan tó gbádùn káàkiri state ni o. Kò sí ilé ìwé ọ̀fẹ́, kò sí hospital ọ̀fẹ́, kò tiẹ̀ sí hospital gan tẹ̀ ti lè sanwó gan. So ẹ̀yin èèyàn wọ̀nyí, ìyà yìí tó gẹ́ o, ìyà yìí ti tó gẹ́ o. Ẹ sọ fúnra yín pé ìyà tó gẹ́ nínú ayé mi, ẹ já dìde, ẹ já dìde. Wọn ò tó wa, ẹ já fọ́ sí títì. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Donald Trump máa bọ̀ o láti wá gbà wá o. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé, mo dúpẹ́ o. A ní rí ètò yìí jù báyìí lọ. Donald Trump, dákun dábọ̀, máa bọ̀ o, wá gba àwọn èèyàn wa o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ wọ́n máa ṣe ná, wọ́n máa ṣètò. Bàbá yín Tinubu, ọmọ ẹni èṣòdì bẹ̀bẹ̀rẹ̀ kọ́fìlì sídìí ọmọ ẹlòmíì. Gbogbo promise tó promise Nàìjíríà, ṣó ṣe é? Ṣó ṣe é? Ṣe báwọn Fúlàní ló pọ̀n sẹ́yìn báyìí? Ṣe báwọn Fúlàní ló pọ̀n sẹ́yìn? Gbogbo nǹkan tó tún jẹ́ dúkìá wo tún ba gbogbo ẹ̀jẹ̀, ó tún ń wo, ó ń ṣe gbogbo ẹ̀ rádaràda játijàti. Kò sí nǹkan kan tẹ́lẹ̀ rí tọ́ka sí pàtó pé Tinubu ṣe. Ẹ̀yin èèyàn wọ̀nyí, ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ máa lògbé sí ayé yín lọ rèé? Ẹ pariwo lọ́jọ́ sí protest pé ebi ń pa mí, ebi ń pa mí. Wọ́n lé gbogbo yín wọgbó pé ebi ìyà, ebi yẹn ló máa pa yín kú. Gbogbo àwọn olóṣèlú tú síta pé ebi yẹn ló máa pa yín kú, ló máa fọ́ ojú yín. Ṣé ebi yẹn ò máa pa yín kú báyìí? Èyí tí ò pakú, Fúlàní ń pakú. Ẹ gbogbo promise Tinubu, kí ni kí ló fi dà? Òun la ṣe ń sọ fún yín, tó lóṣèlú bá wá bá yín, tó bá ń sọ pé wọ́n máa dogun, wọ́n máa digba, wọ́n máa dọgbọ̀n, irọ́ pánsá ni o, irọ́ ni wọ́n fi ń pa o. Ẹ̀yin èèyàn mi, ẹja jí lójú oorun wa. Àrólé bàbá tẹ́ntẹ́n ni o, Olúmike Ọbalọ́lá JP, ajìjàǹgbara fún orílẹ̀-èdè Odùduwà, ìránṣẹ́ Olódùmarè. Èmi lọ́mọ Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ mogun ẹrun pani. Èmi lọmọ ọlọ́jà méjì kan náà lọ́rìjọ́. Èmi lọmọ olómi méje apèjèjì lálà àlá ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ó domi ọmọ. Èmi ni ọmọ ọlọ́jà méjì kan náà lọ́rìjọ́. Èmi lọmọ wá, èmi ọ̀hún náà tún lọmọ ẹkùn o. Ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀.
To recruit from the youths who are unemployed, 33% unemployed. Recruit 50 million youths into the army and the take away from their recruitment source. What they will eat? Cassava, àgbàdo, corn in the morning, yam in the afternoon. It's growing here. You create demand and consumption. For over 5 million army of boot camps. We create our food. I mean, that's money for the farmers. That's consumption for the soldiers and skill development. Don't call them illiterate. So don't talk about illiteracy. Anybody who can own gun, who can handle gun, who can cock gun and clean the chamber and cock and shoot is technically competent to repair a tractor. Whichever way, whichever way, by all means necessary, you must have electricity, and you will not pay for estimated bill anymore.
A promise made will be a promise kept. If I couldn't keep the promise and I come back for second term, don't vote for me. That's the truth. Unless I give you adequate reasons why I couldn't deliver. Ó ṣe kìíní, ó ṣe kìíní, ó ṣe kejì, ó ṣe kẹta, ó ṣe kìíní, Buhari ó ṣe kejì, ó ṣe kẹta, èmi ló kàn. Ó ṣe kìíní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀, ó tiẹ̀ sunkún lórí tẹlifíṣàn. Ó ṣe kìíní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Buhari sunkún lórí tẹlifíṣàn. Tí ò bá sí èmi tí ń dúró, Buhari kò lè di president. Ẹgbẹ́ kìíní wá, èmi ló kàn.
Will you keep quiet?
Ẹgbẹ́ kìíní wá, èmi ló kàn. Ẹgbẹ́ kìíní wá, èmi ló kàn.
You will end up in McDonald's.
Bàbá, ọ̀rọ̀ Nàìjíríà ni mo gbé tọ̀ wá. Gbà mí lọ́wọ́ Tinubu, gbà mí lọ́wọ́ Tinubu. Ah ah, jẹ́ ìrówó visa, owó passport jẹ́ ọyọ, owó passport jẹ́ ọyọ. Ah ah, ìgbà tí bàbá yìí kọ́kọ́ wọlé, ṣé nínú mi ń dùn. Ìgbà tó wá yá, mo wá lọ wo fọ́tò bàbá yìí, mo wá lọ wo fọ́tò ọba Fáráò tinú Bíbélì náà, mo wá rí i pé fọ́tò wọn jọra wọn. Àtìgbà náà làyà mi ti ń já, tí mo ti mọ̀ pé gbẹgẹdẹ ó gbiná. Bàbá yìí ní àfọkànbalẹ̀, irọ́ ni, ọkàn ò balẹ̀ mọ́, okùn mi ti fẹ́ já, ọkọ̀ mi ti ta, ó ti fẹ́ takú, ẹ̀mí ò gbé mọ́. Ah ah, kí ló dé? Rice agolo kan ó ti di 400, ó súnmọ́ 500. Ah ah, kí ló dé? Epo 1 litre ó ti di 1,200, ó súnmọ́ 1,500. Kí ló dé? Àwọn tí mo gbọ́ gan complain, igbó 10 naira ó ti di múrí márùn márùn. Ah ah, kí ló dé? Ó súnmọ́ 150. Olóso 500 ó ti di 3,500, ó súnmọ́ 4,000. Ah ah, kí ló dé? Gbà mí lọ́wọ́ Tinubu, gbà mí lọ́wọ́ Tinubu, ọkàn balẹ̀ mọ́, bátìrì mi ti fẹ́ já, jẹ́ ìrówó visa, owó passport jẹ́ ọyọ, owó gba passport jẹ́ ọyọ, gbẹ̀mídé UK, gbẹ̀mídé UK, ó ti.
You travel by road, you are kidnapped. You go by train, you are kidnapped. Last week, the airports were attacked by bandits. You sit at home, you are kidnapped. You send your children to school, they are kidnapped. Mr. Speaker, a few weeks ago, somebody was kidnapped in a hospital.
Christianity is facing an existential threat in Nigeria. Thousands and thousands of Christians are being killed. Radical Islamists are responsible for this mass slaughter. I am hereby making Nigeria a country of particular concern. That's a legal definition. When the Christians or any such group is slaughtered, like is happening in Nigeria, 3,100 versus 4,476 worldwide. What horrible numbers. Something has to be done. I am asking Congressman Riley Moore, together with Chairman Tom Cole and the House Appropriations Committee, to immediately look into this matter and to report back to me. And I mean, like, immediately. The United States cannot stand by while such atrocities are happening in Nigeria and numerous other countries. It's not only Nigeria, it's all over. We stand ready, willing, and able to save our great Christian population around the world. This is not going to happen. The killing of Christians is not going to happen. If the Nigerian government continues to allow the killing of Christians, the USA will immediately stop all aid and assistance to Nigeria. We're going to do things to Nigeria that Nigeria is not going to be happy about, and may very well go into that now disgraced country, guns a-blazing, to completely wipe out the Islamic terrorists who are committing these horrible, horrible atrocities. I'm hereby instructing our Department of War to prepare for possible action. If we attack, it will be fast, vicious, and sweet, just like the terrorist thugs attack our cherished Christians. These are cherished people. These are great people. Leave them alone. Warning, the Nigerian government better move fast before it's too late. If they don't, there's going to be hell to pay.
So our message to these foreign terrorist organizations is we will treat you like we have treated Al Qaeda. We will find you, we will map your networks, We will hunt you down and we will kill you. We know exactly who these people are. We know what networks they work with, what foreign terrorist organizations they're a part of. We know where they're going, where they originated from, what they're carrying. And they know we know.
Give us a logo, America.